Ọlọ́run májẹ̀mú o. Agbára rẹ̀ borí gbogbo agbára láyé.
Ìyìn yẹ Ọlọ́run májẹ̀mú o. Ògo yẹ ọba tó pa májẹ̀mú mọ́. Ìyìn yẹ Ọlọ́run májẹ̀mú o. Agbára rẹ̀ borí gbogbo agbára láyé.
Ìyìn yẹ Ọlọ́run májẹ̀mú o. Ògo yẹ ọba tó pa májẹ̀mú mọ́. Ìyìn yẹ Ọlọ́run májẹ̀mú o. Agbára rẹ̀ borí gbogbo agbára láyé.
Ìyìn yẹ Ọlọ́run májẹ̀mú o. Ògo yẹ ọba tó pa májẹ̀mú mọ́. Ìyìn yẹ Ọlọ́run májẹ̀mú o. Agbára rẹ̀ borí gbogbo agbára láyé.
Jésù yìí o. Jésù yìí o. Ìwọ lológo dídán. Ìwọ lológo dídán. Ìwọ lológo jùlọ.
Jésù yìí o, Jésù yìí o, ìwọ lológo dídán. Ìwọ lológo dídán. Ìwọ lológo jùlọ.
Jésù yìí o. Jésù yìí o. Ìwọ lológo dídán. Ìwọ lológo dídán. Ìwọ lológo jùlọ.
Jésù yìí o, Olúwa. Jésù yìí o, ìwọ lológo dídán. Ìwọ lológo dídán. Ìwọ lológo jùlọ.
Bàbá àgbà arúgbó ọjọ́ o.
Ìwọ ló yẹ láti gba ògo, ìwọ ló yẹ.
Bàbá àgbà arúgbó ọjọ́ o.
Ìwọ ló yẹ láti gba ògo, ìwọ ló yẹ.
Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti gba ògo.
Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti gba ògo.
Mo mọ̀ọ́rẹ́, Olúwa èmi mọ̀ọ́rẹ́. Mo mọ̀ọ́rẹ́, Olúwa èmi mọ̀ọ́rẹ́. Ọwọ́ mi lókè mo gbé ọ ga. Mo mọ̀ọ́rẹ́, ọwọ́ mi lókè mo gbé ọ ga. Mo mọ̀ọ́rẹ́.
Mo mọ̀ọ́rẹ́, Olúwa èmi mọ̀ọ́rẹ́. Mo mọ̀ọ́rẹ́, Olúwa èmi mọ̀ọ́rẹ́. Ọwọ́ mi lókè mo gbé ọ ga. Mo mọ̀ọ́rẹ́ o, ọwọ́ mi lókè mo gbé ọ ga. Mo mọ̀ọ́rẹ́.
Àtìláyé bọ̀pẹ́, ọ̀tọ̀ tí a mú wá, àkọ́bí Ọlọ́run wa Jésù gbọpẹ́ tá a mú wá.
Gbọpẹ́, gbọpẹ́, gbọpẹ́ tí a mú wá, àkọ́bí Ọlọ́run wa Jésù gbọpẹ́ tá a mú wá.
Ọpẹ́ gbọpẹ́, ọpẹ́ tí a mú wá, àkọ́bí Ọlọ́run wa Jésù gbọpẹ́ tá a mú wá.
Gbọpẹ́, gbọpẹ́, gbọpẹ́ tí a mú wá, àkọ́bí Ọlọ́run wa Jésù gbọpẹ́ tá a mú wá.
Àtìláyọ̀ Láyọ̀ àfògo f'Olúwa, a jí láyọ̀, bàbá mo dúpẹ́ o.
Àsùnláyọ̀, àjíláyọ̀, àfògo f'Olúwa. A jí láyọ̀, bàbá dúpẹ́ o.
Àsùnláyọ̀, àjíláyọ̀, àfògo f'Olúwa. A jí láyọ̀, bàbá mo dúpẹ́ o.
Àsùnláyọ̀, àjíláyọ̀, àfògo f'Olúwa. A jí láyọ̀, bàbá dúpẹ́ o.
Ó ṣé, ó ṣé o, ó ṣé Olúwa.
Ó ṣé, ó ṣé, ọba Olúwa.
Ó ṣé, ó ṣé o, ó ṣé Olúwa.
Ó ṣé, ó ṣé, ọba Olúwa.
Èmi bá lẹ́gbẹ̀rún ahọ́n fún Olùgbàlà. Ògo Ọlọ́run ọba mi, ìṣẹ́gun oore rẹ̀.
Èmi bá lẹ́gbẹ̀rún ahọ́n fún Olùgbàlà. Ògo Ọlọ́run ọba mi, ìṣẹ́gun oore rẹ̀.
Èmi bá lẹ́gbẹ̀rún ahọ́n fún Olùgbàlà. Ògo Ọlọ́run ọba mi, ìṣẹ́gun oore rẹ̀.
Èmi bá lẹ́gbẹ̀rún ahọ́n fún Olùgbàlà. Ògo Ọlọ́run ọba mi, ìṣẹ́gun oore rẹ̀.
Ògo wa rèé o, ara rẹ̀ rèé. Ògo wa rèé o, ara rẹ̀ rèé. Ọba tó ń gbàdọ̀bálẹ̀ ọba, ara rẹ̀ rèé. Ọba tó ń gbàdọ̀bálẹ̀ ọba, ara rẹ̀ rèé.
Ògo rẹ̀ rèé o, ara rẹ̀ rèé. Ògo rẹ̀ rèé o, ara rẹ̀ rèé. Ọba tó ń gbàdọ̀bálẹ̀ ọba, ara rẹ̀ rèé. Ọba tó ń gbàdọ̀bálẹ̀ ọba, ara rẹ̀ rèé.
Ìyọ̀lá, ògo ni fún ọ. Agbára àti ipá jẹ́ tìrẹ. Ẹgbẹ̀rún ahọ́n kò tó yìn ọ́, àwọlé àjúbà rẹ.
Ìyìn ọlá, ògo ni fún ọ. Agbára àti ipá jẹ́ tìrẹ. Ẹgbẹ̀rún ahọ́n kò tó yìn ọ́, àwọlé àjúbà rẹ.
Ó ṣé o Jésù, a ó máa yìn ọ́. Ó ṣé o Jésù, Ọlọ́run ayọ̀ wa. Ó ṣé o Jésù, a ó máa yìn ọ́. Bàbá, ọpẹ́ tá mú wá fún ọ. Ó ṣeun, ó ṣeun,
Ó ṣé o Jésù, a ó máa yìn ọ́. Ó ṣé o Jésù, Ọlọ́run ayọ̀ wa. Ó ṣé o Jésù, a ó máa yìn ọ́. Bàbá, gbọpẹ́ tá mú wá fún ọ. Ó ṣeun, ó ṣeun.
Ìbàlẹ̀ ẹgbẹ̀rún ahọ́n.
Ó ṣé Jésù, ó ṣé.
Olùgbàlà.
Ó ṣé Jésù, ó ṣé.
Ọlọ́run ọba mi.
Ó ṣé Jésù, ó ṣé.
Ṣeun oore rẹ̀.
Ó ṣeun o, ó ṣeun o. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, nítorí wípé oore rẹ lórí ayé mi àkàkà tán ni, kò nákàwé.
Tó bẹ́ẹ̀ débi wípé kíni bó ṣe wù kí lẹ́gbẹ̀rẹ̀ ahọ́n tó kò tó láti fi dúpọ̀ rẹ, mo sọ wípé o ṣé fún gbogbo ọ̀nà tó gbà ṣe mí lóore. Àdúrà rẹ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, ọmọ, Ẹ̀mí Mímọ́, mo gbórúkọ rẹ ga o, mo yin orúkọ rẹ lógo, mo gbórúkọ rẹ ga, mo yin orúkọ rẹ lógo, àní mo gbórúkọ rẹ ga, mo yin orúkọ rẹ lógo fún gbogbo oore rẹ nínú ayé mi, fún oore rẹ àkàkà tán ni èyí tí wọ́n ṣe nígbà gbogbo nínú ayé mi, fún oore rẹ àwa mọ́rìndì ni èyí tí wọ́n ṣe nígbà gbogbo nínú ayé mi, fún oore rẹ àrà náà ni èyí tí wọ́n ṣe nínú ayé mi nígbà gbogbo, fún oore rẹ èyí jẹ́ pé ó tóbi títí kò nákàwé, kò dáfijọ́, kò lẹ́gbẹ́, kò lójú wọn tó ṣe lẹ́yìn nígbà gbogbo. Olúwa, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Èyí tó rí wípé kíni bẹ́ẹ̀ mi tilẹ̀ nẹ́gbẹ̀rún ahọ́n, bí ahọ́n mi pọ̀ ju etí òkun tó, kí gbogbo orí mi ó jẹ́ kìkì ahọ́n, àní kò tó láti fi san oore rẹ o. Ìdí mo sọ wípé o ṣé Bàbá, o ṣé Ọmọ, o ṣé Ẹ̀mí Mímọ́. Àtóbi ṣe Bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn fún títóbi rẹ, fún agbára rẹ, fún ògo rẹ, fún ọlá àti ẹwà rẹ, fún ìgbà gbogbo ògo tó ń gba gbogbo ògo, fún ìgbà gbogbo yìí tó ń gba gbogbo yìí, nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, ní gbogbo ọ̀nà gbogbo, nínú gbogbo. Olúwa o ṣé, ayé mo sọ wípé o ṣé, ológo jùlọ o ṣé, èmi gbé orúkọ rẹ ga, àní mo yin orúkọ ológo, mo dá gbogbo ògo yẹn lápadà sọ́dọ̀ rẹ. Ayé rẹ Bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn, ògo ni fún orúkọ rẹ, Bàbá mi mímọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen. À ń kà nínú ìwé Òwe, ìwé Òwe orí 3, ẹsẹ̀ 3 dé ẹsẹ̀ 6. Òwe orí 3, ẹsẹ̀ 3 dé ẹsẹ̀ 6 rẹ̀. Ó bẹ̀rẹ̀ sí ní ka ọ̀rọ̀ Ọlọ́run. Má ṣe jẹ́ kí àánú àti òtítọ́ kí ó fi ọ́ sílẹ̀.
Má ṣe jẹ́ kí àánú àti òtítọ́ kí ó fi ọ́ sílẹ̀.
So wọ́n mọ́ ọrùn rẹ.
So wọ́n mọ́ ọrùn rẹ.
Kọ wọ́n sí wàláà àyà rẹ.
Kọ wọ́n sí wàláà àyà rẹ.
Bẹ́ẹ̀ ni ìwọ ó rí ojú rere
Bẹ́ẹ̀ ni ìwọ ó rí ojú rere
àti ọ̀nà rere
àti ọ̀nà rere
lójú Ọlọ́run àti ènìyàn.
Lójú Ọlọ́run àti ènìyàn.
Fi gbogbo àyà rẹ gbẹ́kẹ̀lé Olúwa.
Fi gbogbo àyà rẹ gbẹ́kẹ̀lé Olúwa.
Má sì ṣe tẹ̀ sí ìmọ̀ ara rẹ.
Má sì ṣe tẹ̀ sí ìmọ̀ ara rẹ.
Mọ̀ ọ́n ní gbogbo ọ̀nà rẹ.
Mọ̀ ọ́n ní gbogbo ọ̀nà rẹ.
Òun ó sì máa tọ́ ipa ọ̀nà rẹ.
Òun yóò sì máa tọ́ ipa ọ̀nà rẹ.
Amen. Ẹsẹ̀ Bíbélì jẹ́ kó di mímọ̀ fún wa wípé kí ni, o ò gbọ́dọ̀ jẹ́ kí àánú kó fi ọ́ sílẹ̀. Ẹ gbọ́dọ̀ jẹ́ kí àánú kó fi mí sílẹ̀, àti òtítọ́ àti òdodo. Ó jẹ́ kó di mímọ̀ fún èmi àti ẹ̀yin wípé kí ni, kálukú wa gbọ́dọ̀ so wọ́n mọ́ ọrùn wa, ká sì kọ wọ́n sí wáyà àyà wa. Èyí tó túmọ̀ sí wípé kí ni, kí a mójútó dáadáa, kó má sì bọ́ sọnù, kó má sì kúrò lọ́dọ̀ wa, kó má sì jìnnà sí wa rárá rárá at all. Èyí tó fi yé wa wípé kí ni, kò sẹ́nìkan, kò sí òǹtọ̀hún náà, bó ti wù kó lágbára kó tóbi tó, bó ti wù kó mọ̀yàn kó ní ẹ̀kọ́ lẹ́sẹ̀ lẹ́tọ̀ọ́, kò lè dá àánú dúró, kò sì lè dí lọ́wọ́, kò lè dè lọ́nà pẹ̀lú. Ṣùgbọ́n àánú fúnra rẹ̀ ó lè lọ síbi tí ó bá wù. Ìgbàkúgbà ló lè gbéra kúrò lọ́dọ̀ ènìyàn, ìgbàkúgbà ló sì lè wọlé síbi tí ó bá wù. Ṣùgbọ́n ìwọ gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, èmi gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, àyànfẹ́ Ọlọ́run, Ọlọ́run jẹ́ kó di mímọ̀ fún èmi àti ẹ wípé kí ni, kí kálukú wa ká má sì jẹ́ kí àánú kó fi wá sílẹ̀ àti òtítọ́. Kí nìdí? Ìdí ni wípé kí ni, ẹni tí àánú bá ti fi sílẹ̀, kò sí ìrètí kankan fún mọ́. Ẹni tí àánú bá ti fi sílẹ̀, ó ti tán fún pátápátá. Ẹni tí àánú bá ti fi sílẹ̀, ó ti wà nínú àwọn ewu èyí tó jẹ́ wípé kí ni, kò sí ẹnì kankan tó lè sọ wípé irú ewu tó wà ní, ṣùgbọ́n ó wà nínú àwọn ewu èyí tí ó lágbára tó bẹ́ẹ̀ débi wípé kí ni, ìgbàkúgbà lẹ̀mí rẹ̀ lè lọ sí. Tẹ́ẹ̀mí rẹ̀ ò bá lọ sí, yóò wà nínú ogun amúnisìn, akónilẹ́rú, afìyàjẹni tó bẹ́ẹ̀ débi wípé gan, òun gangan yóò tún máa tọrọ fún ikú nígbàkúgbà ní òrèlóòrè, láì sinmi àti ní Àìsàárẹ̀, ṣùgbọ́n kò ní rí ikú yẹn, kò sì ní rí ìpalára yẹn. So Ọlọ́run jẹ́ kó di mímọ̀ fún èmi àti ẹ̀yin wípé kí ni ó ṣe pàtàkì fún mi, ó ṣe pàtàkì fún ọ, ó ṣe pàtàkì fún ẹnìkọ̀ọ̀kan wa láti mójútó àánú yẹn bí a ṣe rí àánú yẹn gbà, láti máa tọ́jú àánú yẹn bí a ṣe rí gbà, láti má jẹ́ kí ohunkóhun kan kó ṣẹlẹ̀ débi wípé kí ni àánú yóò bínú, yóò wá fi wá sílẹ̀, yóò fi mí sílẹ̀ àbí yóò fi ọ́ sílẹ̀. Èyí tó pé kété tí àánú bá ti kúrò lọ́dọ̀ ènìyàn, kò sí nǹkan tó kù ju wípé kí ni Sátánì òun yóò wọlé wá, yóò sì bẹ̀rẹ̀ sí ṣe ohunkóhun tí ó bá wù pẹ̀lú ayé ẹni tí àánú ti kú ní ọ̀dọ̀ rẹ̀. Àánú ló wà lọ́dọ̀ ènìyàn tí èèyàn fi náǹfààní àti mọ́ lẹ́nu ọ̀rọ̀ láti lè mọ́ sọ̀rọ̀ níbikíbi tí ènìyàn bá wà. Èyí tí àwọn Yorùbá sábà máa sọ ni wípé kí ni o ò lówó lọ́wọ́, o ní o fẹ́ sọ̀rọ̀, ọ̀rọ̀ wo lo fẹ́ sọ? Ṣùgbọ́n lọ́dọ̀ Ọlọ́run, tí àánú ọ̀hún bá ti wà pẹ̀lú rẹ, tí àánú bá ti sọ̀rọ̀ nípa ẹ ní ẹ fún ọ nígbà gbogbo, ọba mọ̀ ní èpìnì, ọba jẹ́ pé kò bá jẹ́ pé ìwọ lọ jí ó tòṣì jùlọ, ibi tó bá ti gbé ń sọ̀rọ̀, àwọn tí wọ́n ń pera wọn ní olówó, ọlọ́lá, ọlọ́rọ̀, alágbára, wọ́n panu mọ́, wọ́n mọ wẹnu rẹ ni, wọn ò lẹ́nu ọ̀rọ̀ rárá rárá tọ̀. Nítorí wípé kí ni àánú ọmọ mú ọ tayọ ju gbogbo wọn lọ. Bí wọ́n ṣe ní owó, bí wọ́n ṣe lọ́lá, bí wọ́n ṣe lọ́rọ̀, bí wọ́n ṣe ní agbára tó, bí wọ́n ṣe mọ̀ èèyàn tó, bí wọ́n ṣe lẹ́sẹ̀ tó, gbogbo wọn abẹ́ àkóso rẹ ni wọ́n mọ̀ wà. Wọ́n fẹ́ wọ́n kọ̀, tí wọ́n bá fi tiẹ̀ ṣe, wọn ò lè dá kankan ṣe. So tí àánú bá ti wà ní ọ̀dọ̀ rẹ, tí àánú bá ti sọ̀rọ̀ láàyè ní kíá rẹ, yẹn pé tí àánú jẹ́ agbẹjọ́rò rẹ, tí àánú jẹ́ tó ń sọ̀rọ̀ lórí rẹ láti mọ mú, láti mọ bọ́ ṣe ohun gbogbo, ó rí wípé kí ni ibikíbi tó bá dé, àyè yóò mọ gbà ọ́ fún rere. Ibikíbi tó bá dé, ó mọ tayọ nínú gbogbo tí ó bá ṣe. Nígbà tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tí wọ́n bá kóra wọn jọ fún ibi nítorí tiẹ̀, ó rí wípé kí ni ìgbìmọ̀ wọn yóò padà túká, wọ́n sì padà lura wọn ní àlùyára wọn, àlùṣera wọn léṣe, àlùbẹ́ra wọn lórí, àlùgóra wọn lọ́bẹ, gẹ́gẹ́ bí àwọn tí wọ́n kóra wọn jọ pọ̀ níwájú Èlíjà nígbà tí wọ́n fẹ́ ké pe Ọlọ́run tí ó lè mú iná wá. Ẹ jẹ́ ká wo tó ṣẹlẹ̀ sí wọn. A rí i pé wọ́n yẹra wọn lọ́bẹ, wọ́n para wọn, wọ́n dúbò ara wọn, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ òrìṣà wọn tí wọ́n ń pè ní Ọlọ́run tí kìí ṣe Ọlọ́run kò rí àpẹẹrẹ iná kankan mú jáde. Débi wípé Èlíṣà tún fún wọn sẹ́fẹ̀ wípé bóyá ó sùn ni, bóyá ó travel ni, bóyá ó ṣe gbà ni, ẹ tún ké jù bẹ́ẹ̀ lọ, ẹ tún para yín jù bẹ́ẹ̀ lọ. Wọ́n sì para wọn nítorí pé kí ni wọ́n kóra wọn jọ sí Èlíjà. Kí ló fà á? Nítorí pé àánú sọ̀rọ̀ fún Èlíjà, àánú fọ̀hún lórí Èlíjà, àánú wà pẹ̀lú Èlíjà ní gbogbo àkókò yẹn. Èlíjà nígbà tí òun sọ̀rọ̀, gbólóhùn kan péré ló sọ, á sì rí wípé kí ni gbólóhùn yẹn kò tí dé, kò tí jalè tí iná fi sọ̀kalẹ̀. Kí ni tá a sọ pé iná yẹn ṣe? Àti omi tá a sọ pé ń poró ná, omi iná gbé iná ńlá omi yẹn, òkúta ẹbọ, ó tún lọ láti gbogbo àwọn títí àwọn tí òrìṣà Báálì yẹn, gbogbo ẹ̀ ló palẹ̀ rẹ̀ mọ́. So tí àánú bá ti ń fọ̀n fún ọ, ó rí wípé kí ni ọmọ ìjà lágbára ní gbogbo ẹni tí ó dúró lọ́nà rẹ wípé òun fẹ́ dá ọ dúró, ó tó ń ṣe tán tó fẹ́ lọ sí ọ̀run ọ̀sán gangan ni. Ìyẹn ni pé ayé ti sún tòun, kò fẹ́ gbélé ayé mọ́ ni, nítorí pé kò sí ohunkóhun náà tí ó lè lò gẹ́gẹ́ bí agbára láti fi dó níwájú rẹ tí wọ́n sọ pé wọ́n dà dúró. Ọkọlù onímọ̀ pọ̀ ọkọlù yàn, ọ̀tẹ̀ pa onímọ̀ pọ̀ tẹ̀nìyàn pa, ó sì mọ bá tiẹ̀ lọ, òun ní ọ̀rọ̀ mọ́ bára rẹ̀ ní inú kòtò, ìyẹn nínú bòjì, òyìn ẹ̀yìn rẹ̀ yóò lọ mọ bára rẹ̀ nínú ìyà kún ìyà, nítorí pé kí ni ọ̀run àpáàdì ní ọ̀rọ̀ ti yọ jí nígbà tí ó bá di àkókò ìdájọ́. Nígbà tí ìwọ sì mọ tinú ògo bọ́nú ògo, inú ọlá bọ́nú ọlá, inú gbéga bọ́nú gbéga. So tí àánú bá ti ń fọ̀ nínú ayé rẹ, gẹ́gẹ́ bí wọ́n sì máa ń sọ, wàá di iná àti àrá àti àpáta dìgbò nínú Ọlọ́run, èyí tí ó di pé kí ni ọ wàá di ẹni tí a mọ̀ pé ní machine caterpillar oníṣẹ́ ni, ìjọ pé kò síbikíbi tí ó dé láyé tí kò tí a yọ̀ gbà láti ṣe ohun tí ó wù ó ní. Kò síbikíbi tó dé láyé tẹ́ pé wọn ègbé gẹ̀gẹ̀ láti mọ bọlá fún, láti mọ yẹ sí àti láti mọ pọ́nlé. Kò síbikíbi tó dé láyé ìjọ yẹ pé kí ni tẹ́nìkan bá kọlù òǹtọ̀ náà jẹ̀bi, tó bá sì kọlù yàn òǹtọ̀ náà ni ó tún jẹ̀bi. Kò wá síbi kan, kò wá sí nǹkan tó ń ṣe láyé tiẹ̀ tí wọ́n máa dá lẹ́bi, wọ́n máa dá láre náà ní gbogbo gbà. Ìyẹn machine caterpillar oníṣẹ́ ni. So táànù bá ń fọ̀ lórí ayé rẹ, ó rí wípé kò sí ohun tí ọ nawọ́ sí Tí ọwọ́ rẹ̀ ò ní tó láti mú láti fi dára tí ọba wù ọ́. Táànú bá ń fọ̀ lórí ayé rẹ, ó rí i pé nígbà gbogbo ní ọjọ́ gbogbo láti ibi gbogbo wá, àwọn èèyàn wọ́n mọ̀ dìde fún ìrànlọ́wọ́ fún ọ, láti ràn wọ́n mọ̀ dìde láti ràn lọ́wọ́, láti ṣàánú fún ọ, láti tì ọ́ lẹ́yìn àti láti sọ di ènìyàn ńlá. Táànú bá wà pẹ̀lú rẹ tó ń fọ̀ fún ọ nígbà gbogbo ní ọjọ́ gbogbo, ohun tí ó máa ṣẹlẹ̀ nínú ayé rẹ ni wípé àwọn èèyàn púpọ̀ wọ́n máa ṣe ìbàjẹ́ rẹ níbi ní búburú, láti já ọ wálẹ̀, láti ba tiẹ̀ jẹ́, láti run ọrùn, pàápàá jùlọ níwájú àwọn tí wọ́n bá kóra wọn jọ pọ̀ láti ṣe ọ lóore. Ṣùgbọ́n bó ti wù kí wọ́n ṣèbàjẹ́ rẹ tó níwájú àwọn olóore rẹ, àwọn olóore rẹ wọ́n tún máa fẹ́ràn rẹ sí ni dípò pé kí wọ́n kórìíra rẹ àbí dípò pé kí wọ́n dìtẹ̀ sí ọ. So ìdí náà Ọlọ́run sọ wípé má sì jẹ́ kí àánú kó fi ọ́ sílẹ̀, nítorí pé tí àánú bá ti wà pẹ̀lú rẹ, o ti ní Ọlọ́run pẹ̀lú rẹ, o ti ní Jésù pẹ̀lú rẹ, Ẹ̀mí Mímọ́ náà sì ti wà pẹ̀lú rẹ. Tí àwọn òbí bá ti wà pẹ̀lú rẹ, kí ló tún kù? Kò sí kan tí ó kù mọ́, o ti ní ohun gbogbo pátápátá láyé àti ní ọ̀run. So èyí ló fi ṣe pàtàkì fún èmi àti ẹ̀yin láti má jẹ́ kí àánú kó fi wá sílẹ̀. Nígbà tí àánú ò fi wá sílẹ̀, a gbọ́dọ̀ jẹ́ olótìtọ́ àti olódodo, nítorí pé kí ni ó ní má sì jẹ́ kí àánú kó fi ọ́ sílẹ̀ àti òtítọ́. Ìyẹn ni pé tí àánú bá wà pẹ̀lú ẹ, tó bá jẹ́ olótìtọ́, àánú padà fi ọ́ sílẹ̀. Nítorí pé àánú kì í wà pẹ̀lú ẹni tó bá ti jẹ́ ẹlẹ́tàn, kì í wà pẹ̀lú ẹni tó bá ti jẹ́ aláìṣòótọ́, kì í wà pẹ̀lú alágàbàgebè. Àánú kì í wà pẹ̀lú àwọn ọlọ̀tẹ̀, àwọn nǹkan ènìyàn, àwọn ẹni ibi, àwọn ènìyàn búburú. Àánú kì í wà pẹ̀lú àwọn tí wọn kò láàánú ọmọ ẹnìkejì. Àánú kì í wà pẹ̀lú àwọn tí wọ́n máa ń ṣèbàjẹ́ ọmọ ẹnìkejì. Ìdí náà ló fà tó fi jẹ́ wípé kí ni gbogbo àwọn tí wọ́n máa ń lépa àwọn ènìyàn níbi ní búburú ní àdá, ẹ máa kíyèsí ayé wọn, ẹ rí i pé ayé wọn bákan náà náà ní mọ́ rí lójoojúmọ́, ìmọ̀ ọ̀run pa ni bí ìgbẹ́ àyíká ti dájọ́ láti bí àmọ́ ẹyọ ọdún tó ti jẹrà, tó yẹ kó gbẹ dànù, tí ò gbẹ dànù, tó yẹ pé ó sì tún jẹrà síbẹ̀ ni. Ẹ rí i pé òórùn rẹ̀ ìmọ̀ lágbára ní ọ̀pọ̀lọpọ̀, àbí bí ọ̀fọ̀n tó kó pamọ́ sínú ilé. Ẹ ká wò bí òórùn rẹ̀ ṣe mọ́ lágbára tó débi wípé kò sí ẹnìkankan tí mọ́ lè rí mú mi, àyàfi tí wọ́n bá rí ibi tí ọ̀fọ̀n yẹn kú sí, tí wọ́n sì rí gbá jáde. Tí wọ́n bá tó rí gbá jáde tán, tí wọ́n tó rí gbá jáde tán, ẹ jẹ́ ká worú omi àti ọṣẹ àti eau de javel tí wọ́n fi fọnú ilé yẹn, àti àwọn onírúurú àwọn lọ́fíńdà, àwọn tùràrí, àwọn òórùn, àwọn nǹkan olóòórùn láti jẹ́ pé kí òórùn rẹ̀ kò lè kúrò nínú ilé. Ẹ wo iye ọjọ́ tí ó ṣe kó lè pé òórùn rẹ̀ ó kúrò nínú ilé. Bí ayé àwọn tí wọ́n jẹ́ ènìyàn búburú bí ṣe máa ń rún pa nìyẹn. Wọ́n lè lówó lọ́wọ́, wọ́n lè ní ọlá, wọ́n lè nílé, wọ́n lè ní mọ́tò, ṣùgbọ́n ayé wọn mọ̀ sí kíni, ìmọ̀ ọ̀run pa débi wípé ibikíbi tí wọ́n bá dé báyìí, àwọn èèyàn wọ́n máa rí wọn sá, ìsábà bá wọn jókòó. Ẹlòmíì tí wọ́n bá bá jókòó, wọ́n máa ń bá jókòó nítorí tọwọ́ rẹ̀ tí wọ́n fẹ́ gbà. Tí wọ́n bá ti rí tọwọ́ rẹ̀ dàgbà báyìí, wọ́n yìí mú sí ní ipa kọ̀. So jẹ́ ẹni tí ó jẹ́ olótìtọ́ àti olódodo ní gbogbo ọ̀nà rẹ, kí àánú Ọlọ́run kó lè máa fọ̀hún fún ayé rẹ. So nígbà tí àánú Ọlọ́run bá wà pẹ̀lú rẹ, lẹ́yìn gbogbo nǹkan tá a kà sílẹ̀ tán, a lè ka gbogbo ẹ̀ tán nítorí àkókò wa. Mò ń wò gan ṣé a sì lè kó lórí ẹ̀kọ́ yìí ní ọjọ́ tòní, bóyá tó tẹ̀síwájú rẹ̀ ní ọlọ́la. Nígbà tí àánú bá wà pẹ̀lú rẹ tí o sì jẹ́ olótìtọ́, á rí i pé àánú yóò túbọ̀ mọ gbinlẹ̀ sí nínú ayé rẹ. Àánú yóò túbọ̀ mọ gbin, yóò túbọ̀ mọ súnmọ́ sí ju bó ti súnmọ́ lọ. Ìbáṣepọ̀ rẹ̀ pẹ̀lú rẹ yóò túbọ̀ gbòòrò sí ju tàtẹ̀yìnwá lọ. Bẹ́ẹ̀ náà ni yóò àtún wá jẹ́ agbẹjọ́rò rẹ ju bí ìwọ gangan ṣe ń retí àti bó ṣe fojú sùn lọ. Tí àánú bá wà pẹ̀lú rẹ tó sì jẹ́ olótìtọ́ àti olódodo, tó jẹ́ kí ohunkóhun kan tó lè mú kí ó ṣẹlẹ̀ tí ó fi fi ọ́ sílẹ̀ kó ṣẹlẹ̀, tẹ́ pé òun fi gbogbo àti ẹ lọ́rùn, òun sì ń ṣe ohun gbogbo tó tọ́ àti ohun gbogbo tó yẹ láti mọ múnú rẹ dùn, láti mọ mórí rẹ wú. Ó rí wípé kí ni ìgbà gbogbo ni yóò mọ sọ ìbáṣepọ̀ tó wà láàrin yín, yóò mọ sọ di ọ̀tun. Ìgbà gbogbo ni yóò tún mọ mú kí ìwọ gangan fúnra rẹ kó tún mọ jẹ́ alágbára sí ju tàtẹ̀yìnwá lọ. Ìgbà gbogbo ni yóò mọ mú kí ohun tuntun kó mọ jẹyọ nínú ayé rẹ. Ìgbà gbogbo ni yóò tún mọ mú kó mọ gbilẹ̀ sí ní ọ̀tun ní ọ̀tun, láti mọ fi ìfẹ́ ńlá ìtí oní láti mọ fi hàn sí ọ nígbà gbogbo. Ètí yóò sì mọ sọ̀rọ̀ náà jẹ́ ní tó yẹ pé yóò tún mọ rí ojú rere àti àánú Ọlọ́run ju ti àtẹ̀yìnwá lọ. Now, lẹ́yìn ìgbà eléyìí, lẹ́yìn eléyìí, kí nìdí tó fi gbọ́dọ̀ jẹ́ kí àánú kó fi ọ́ sílẹ̀? Kí nìdí tó fi gbọ́dọ̀ jẹ́ olótìtọ́? Nítorí pé nígbà tí àánú àti òtítọ́ bá fi ọ́ sílẹ̀ tó jẹ́ olótìtọ́, ohun tí ó ṣẹlẹ̀ nìyí. Ohun àkọ́kọ́, òun náà ni wípé bẹ́ẹ̀ ni ìwọ ó rí ojú rere àti ọ̀nà rere Ọlọ́run àti ti ènìyàn. Nígbà táànú ó bá ti fi ọ́ sílẹ̀, tí o sì jẹ́ olótìtọ́ àti òdodo nínú gbogbo ọ̀nà rẹ, ìgbà yẹn ni yóò tún jẹ́ ẹni tí ó rójú rere àti ọ̀nà rere Ọlọ́run àti ti gbogbo ènìyàn. So, ó fẹ́ máa rójú rere Ọlọ́run àti ọ̀nà rere rẹ̀ àti gbogbo ènìyàn, o gbọ́dọ̀ rí wípé àánú àti òtítọ́ kò fi ọ́ sílẹ̀ nígbà kankan.
Báwo la àánú àti òtítọ́ sì lè fi ọ́ sílẹ̀? Ọ̀nà kan ṣoṣo náà ni, gẹ́gẹ́ bí o ṣe sọ fún wa, so wọ́n mọ́ ọrùn rẹ, kọ wọ́n sí wáyà àyà rẹ. Kí ni tí ń sọ fún wa? Òun náà ni wípé máa rántí òfin àti àṣẹ Ọlọ́run nígbà gbogbo, máa ṣàṣàrò rẹ̀ lọ́sàn àti lóru, má jẹ́ kó kúrò lẹ́nu rẹ̀ nígbà kankan. Sọ òfin àti àṣẹ àti ìlànà Ọlọ́run di oúnjẹ àti omi èyí tó máa mu láàárọ̀, lọ́sàn-án, ní òru, lásìmí àti ní àṣálẹ́. Sọ òfin àti àṣẹ àti ìlànà Ọlọ́run di aṣọ tó máa wọ̀, ìyẹn ẹ̀wù àwù tó máa wọ̀, fìlà àbí gèlè tó máa dé, ṣòkòtò tó máa wọ̀, yálà ṣòkòtò àkọ́kọ́ wọ̀ àti tó máa wọ̀ sókè àbí aṣọ tó máa ró. Sọ òfin àti àṣẹ àti ìlànà Ọlọ́run di bàtà tó ń wọ̀ ṣẹ̀ṣẹ̀ àti stocking tó ń wọ̀ kó tó gbé ọwọ́ bàtà. Sọ òfin àti àṣẹ àti ìlànà Ọlọ́run àti ọ̀rọ̀ rẹ̀ àní di bí ẹ̀ ti ń pè é mọ́, kí ni àwọn ohun ọ̀ṣọ́ mìíràn tó lè máa lò, àti oúnjẹ tó ń jẹ àti omi tí ò mu àti gbogbo àwọn ohun rere tó fẹ́ràn jùlọ láyé. So sọ òfin àti Ọlọ́run di gbogbo nǹkan wọ̀nyí. Àyíkẹ́ tó bá ti sọ òfin àti àṣẹ àti ìlànà àti ọ̀rọ̀ Ọlọ́run di gbogbo nǹkan wọ̀nyí nínú ayé rẹ, kò sí àní-àní tàbí ṣùgbọ́n, àánú Ọlọ́run kò lè fi ọ́ sílẹ̀. Nítorí pé nípasẹ̀ àwọn nǹkan wọ̀nyí, ìgbà gbogbo ló máa wà nínú òfin Ọlọ́run alààyè. Ìgbà gbogbo ni ó máa rọrùn fún ọ láti máa ṣe ohun gbogbo tó wu Ọlọ́run àti ohun tí Ọlọ́run fẹ́. Ìgbà gbogbo ló máa jẹ́ ẹni tí ó ń tẹ́tí sí ohùn Ọlọ́run. Ìgbà gbogbo ló máa jẹ́ ẹni tí ó máa béèrè nígbà gbogbo lọ́wọ́ Ọlọ́run, kí ni tó kù mí kù láti ṣe, kí ni àwọn ìgbésẹ̀ tó yẹ kí n gbé. Yẹn ni pé o ò ní máa ṣe ohunkóhun kan nípa agbára àti ìmọ̀ àti ìfẹ́ ti ara rẹ, bí kò ṣe pé nípa ìfẹ́ títí Ọlọ́run. Àbí tó bá ti ń ṣe gbogbo nǹkan wọ̀nyí gẹ́gẹ́ bí ìfẹ́ àti àṣẹ àti ìlànà Ọlọ́run, kò sí àní-àní tàbí ṣùgbọ́n, ohun tó máa ṣẹlẹ̀ ni wípé kí ni, ó máa rí ojú rere, ọ̀nà rere ti Ọlọ́run àti ti ènìyàn nínú gbogbo tí ó bá ṣe àti níbi gbogbo tí ó bá wà láyé. Tó bá ti rí ojú rere Ọlọ́run àti ti ènìyàn àti ọ̀nà rere rẹ̀ àti ti ènìyàn, èmi ò rí tó lè fẹ́ mú ọ jábọ́ mọ́. Kò sí ẹni náà láyé, kò sí alágbára náà láyé, kò sí ìgbìmọ̀ náà láyé tí ó lè kóra wọn jọ nítorí tiẹ̀ láti já ọ bọ́ tí ó rí ọ jábọ́, kò sí. Ó ní pé ìgbà yìí ni ọ̀rọ̀ Ọlọ́run yóò wá sí ìmúṣẹ nínú ayé rẹ. Èyí tó sọ nínú ìwé bẹ́ẹ̀ tí pé Deuteronomy 28 wípé yóò sì ṣe bí ìwọ bá farabalẹ̀ kíyèsí ohun Olúwa Ọlọ́run rẹ tó sì ṣe gẹ́gẹ́ bí àṣẹ àti òfin tí mo pa láṣẹ fún ọ. A rí i pé àtìmọ́tọ́ tẹ̀lé, ìbùkún ni fún ọ nígbà tó bá wọ, nígbà tó bá jáde, ìbùkún ni fún ọmọ inú rẹ, ìbùkún ni fún èso rẹ, ìbùkún fún ìdáwọ́lé rẹ, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo tí wọ́n bá ṣe ní ó máa ṣe déédéé, àwọn ọmọ rẹ yóò dàbí igi ólífì yí tẹ́ḿpìlì rẹ ká, bẹ́ẹ̀ gẹ́gẹ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo wọ̀nyí àti mọ̀ wọn. Ẹ jẹ́ ká lọ kà tá a bá ti wọnú Deuteronomy 28, á rí gbogbo tí ń bẹ nínú rẹ̀ nípa àwọn ìbùkún tí Ọlọ́run sọ. A rí i pé tó bá ti jẹ́ ẹni tí ó mójútó àánú àti òtítọ́, tó jẹ́ kí àwọn yìí kí wọ́n fi ọ́ sílẹ̀, kò sí àní-àní tàbí ṣùgbọ́n, gbogbo nǹkan wọ̀nyí ni ó ṣẹ mọ́ ọ lára. Nítorí pé kí ni? Ọlọ́run sọ̀rọ̀, ó sì mú ọ̀rọ̀ rẹ̀ ṣẹ. Ọlọ́run iṣẹ́ ẹni tí ń sọ̀rọ̀ tí kì í mú ọ̀rọ̀ rẹ̀ ṣẹ. Ọlọ́run jẹ́ onímájẹ̀mú ayọ̀ tí ó sì ń tẹ̀lé májẹ̀mú rẹ̀. Ọlọ́run jẹ́ ẹni tó gbé ọ̀rọ̀ rẹ̀ ga ju gbogbo orúkọ tá a fi ń pè lọ. Ìdí tó tá a fi ń pè ní awímọ̀yẹ̀hùn, ìdí tó tá a fi ń pè ní Ọlọ́run òtítọ́, Ọlọ́run òdodo. A lè wí lè ṣe, a lè ṣe lè wí, a sọ̀rọ̀ mọ́tàṣe. So tọ́ba tí wọn náà bá ti jẹ́ ẹni tí ó fi àánú tó jẹ́ kí àánú kó máa ṣàkóso ayé rẹ̀ nígbà gbogbo, tí ó jẹ́ kí àánú kó fi ọ́ sílẹ̀, tí ó tó sì fi ọ́ sílẹ̀, ó rí wípé kí ni, ọ̀rọ̀ Ọlọ́run nígbà gbogbo yóò máa wá sí ìmúṣẹ nínú ayé rẹ̀. Kí ni tí ó sì máa ṣẹlẹ̀? Ìgbà gbogbo láyọ̀ àti ìṣẹ́gun yóò máa wà fún ọ nínú àgọ́ rẹ̀, nítorí pé a ti kọ́ wípé kí ni, ayọ̀ àti ìṣẹ́gun ló wà nínú àgọ́ àwọn olódodo. Èyí tó túmọ̀ sí wípé o kò ní mọ tí ń jẹ́ ìbànújẹ́ àti wàhálà àti ìkorò àti ìnira mọ́. Èyí tó tún dàbí rẹ̀ ni wípé kí ni, ó rí pé ojoojúmọ́ nígbà gbogbo lóòrèkóòrè ló máa ní ẹ̀rí rere ayọ̀ èyí tó ga, tó lógo, tí ò lẹ́gbẹ́, tí ó lódiwọ̀n. Èyí tó tún dàbí rẹ̀ ni wípé kí ni, láti ibi gbogbo wá, ó ti máa rí ìrànlọ́wọ́ gbà. Ibi tó fojú sí àti ibi tó fojú sí, ibi tó fọkàn sí àti ibi tó fọkàn sí, ibi tó níyàn sí àti ibi tó níyàn sí, ìrànlọ́wọ́ yóò máa ti ibi gbogbo wá fún ọ. Nítorí pé a ti fìdí rẹ̀ múlẹ̀ wípé ìwọ yóò jọra àwọn kèfèrí. A ti kọ́ wípé àwọn orílẹ̀-èdè tí ìwọ kò mọ̀ rí, àwọn orílẹ̀-èdè tí èmi kò mọ̀ rí, wọ́n máa gbóhùn mi, wọ́n sì máa tẹríba fún mi, wọ́n sì máa ṣe ohun gbogbo tí wọ́n bá fẹ́ fún mi. Nígbà tí ó bá jẹ́ kí àánú kó fi ọ́ sílẹ̀ lọ, níwọ̀n bá tí ó bá jẹ́ kí òtítọ́ kó fi ọ́ sílẹ̀ lọ, ìgbà yìí ni gbogbo àwọn ọ̀rọ̀ wọ̀nyí yóò tó wá sí ìmúṣẹ. Nígbà táànú ò bá fi ọ́ sílẹ̀ lọ, yàtọ̀ sí pé ó máa rójú rere àti ọ̀nà rere Ọlọ́run àti ti ènìyàn gbogbo, ohun tí ó tún ṣẹlẹ̀ ni pé ọgbọ́n tó tún tó ṣe pàtàkì, fi gbogbo àyà rẹ gbẹ́kẹ̀lé Olúwa, má sì ṣe tẹ̀ sí ìmọ̀ ara rẹ mọ́. Ní gbogbo ọ̀nà rẹ, òun ó sì máa tọ́ ipa ọ̀nà rẹ. O gbọ́dọ̀ fi gbogbo ọkàn, gbogbo àyà rẹ gbẹ́kẹ̀lé Olúwa.
Láìjẹ́ pé o bá fi gbogbo ọkàn, gbogbo àyà rẹ gbẹ́kẹ̀lé Olúwa, kó o sì mọ̀ ní gbogbo ọ̀nà rẹ̀, ó rí wípé kí ni, àánú ó padà fi ọ́ sílẹ̀ lọ. Táánú bá sì ti fi ọ́ sílẹ̀ lọ, òtítọ́ fi ọ́ sílẹ̀ lọ. Tó òtítọ́ bá sì ti fi ọ́ sílẹ̀ lọ, o ti wà ní kòròfo, o ti di mílíkì, o ti di agolo mílíkì tá a ti jo mílíkì inú rẹ̀ nu mu tán. So kòròfo ni ọ wà. Tó bá sì ti rí báwọn, ó rí wípé kí ni, kò sí nǹkan tí àwọn sagolo sagolo wọn ò lè fi ọ́ dá lára nígbà tí wọ́n bá sà ọ́ tán. Ètò túmọ̀ sí wípé o ti di ìjẹ fún Sátánì àti gbogbo tí ń ṣe ìjọba òkùnkùn, nítorí pé kò sí ẹnì kankan tó lè gbèjà rẹ mọ́. Ààbò Ọlọ́run ti kákò ní lórí ayé rẹ. Ṣùgbọ́n tí o bá mọ̀, tí o bá fi gbogbo àyà rẹ gbẹ́kẹ̀lé tó sì mọ̀ ní gbogbo ọ̀nà rẹ, ó rí wípé kí ni, kò sí ẹnì kankan tí ó lè nípa lórí ayé rẹ. Number one, ẹnì kankan ò lè ju ọmọ. Number two, kò sí ẹnì kankan tó lágbára láti ṣe ọ́ léṣe. Ìwọ ló lè mọ̀ fi àwọn ohun tó àwọn tí wọ́n jẹ́ àwọn kèfèrí dára tó bá wù ọ́, ṣùgbọ́n ẹnìkan kò lè fi ọ́ dára tí ó bá wù wọ́n. So ìdí tó fi jẹ́ pé ó ṣe pàtàkì fún ọ láti má jẹ́ kí àánú kó fi ọ́ sílẹ̀, nítorí pé àánú yóò máa jẹ́ agbára fún ọ láti máa gbèjà rẹ, láti máa sọ di olóye, onímọ̀ àti aṣẹ́gun tó dáṣẹ́gun lọ ní gbogbo ìrìn àjò rẹ. Nítorí tó dàbí ibi láti gbé dánu dúró nítorí àkókò wa. Ó ní so bẹ́ẹ̀ tí pé òun ó sì máa tọ́ ní ipa ọ̀nà rẹ. So nígbà tí àánú àti ọba ti fi ọ́ sílẹ̀, ó rí i pé ojoojúmọ́ gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe ń ṣe pẹ̀lú wa, tí ń sọ fún wa kí ni tó yẹ ká ṣe àti ohun tó yẹ ká ṣe, kí ni ìgbésẹ̀ tó yẹ ká gbé àti tó yẹ ká gbé, bí ó sì máa tọ́ ní ojoojúmọ́ nìyẹn. Kò síbi tó dé láyé, o ò ní dá wà, o sì ní dáhùn kóhun kan ṣe. Ọlọ́run yóò máa wà pẹ̀lú rẹ, Jésù yóò máa wà pẹ̀lú rẹ láti máa tọ́, láti máa kọ́, láti máa sọ fún ọ kí ni tó kù ọ kù láti ṣe àti àgbésẹ̀ tó gbọ́dọ̀ máa gbé. Ètò túmọ̀ sí pé kò síbi tó wà, ẹnìkan kò ní náfààní àti lè dán ọ̀nà rẹ rú, nítorí pé Ọlọ́run wà láti máa tọ́. Àyàfi tí ìwọ gangan fúnra ara rẹ tó bá fọwọ́ ara rẹ ṣe ẹnu kan àkókò. Gẹ́gẹ́ bí mo ṣe máa sọ ní gbogbo ìgbà, àwa Yorùbá a ti fẹ́ràn ká máa fọwọ́ ara wa ṣera wa. Kí nìdí? Nígbà tó máa sọ fún ènìyàn pé ó yá ṣe nǹkan báyìí, yóò máa sọ wípé kí ni tóun bá ṣe, lágbájá yóò máa sọ pé òun burú, lágbájá yóò máa fojú tó ọ̀dà wò òun. So ẹni tí wọ́n sọ pé yóò máa sọ pé ó burú, fojú tó ọ̀dà wò òun, ṣé òun ni ó ju Ọlọ́run lọ ni àbọ̀ Ọlọ́run ló ju ọ̀run tọ̀hún lọ? So tí eléyìí bá ti yé ọ wípé Ọlọ́run ju gbogbo ènìyàn lọ, ó túmọ̀ sí pé ìtọ́nà bá ní kó ṣe ló ṣe. Èyí tí ènìyàn sọ nípa rẹ̀ kọ̀ọ̀kan, ìgbésẹ̀ táwọn yóò gbé nípa rẹ̀ kọ̀ọ̀kan, ohun tó kàn ọ́ ni wípé kí ni ìtọ́lọ̀ ní kó ṣe àti ìgbésẹ̀ tọ́lọ̀ fẹ́, tọ́lọ̀ ní tí tọ́lọ̀ ó gbé lórí nǹkan tí ó fẹ́ ṣe, òun ní kókó lọ́jọ́ lógún. Àwọn tí wọ́n sọ pé òun ti ju wọn, ó fẹ́ kí wọ́n mú ọ lálẹ́ dára, ọmọ bóyá nítorí títí wọn gangan lọ́nà fi ní kó gbé ìgbésẹ̀ yẹn kó lè bá borí gbogbo ìmọ̀ bí ète bí ètí wọ́n ní sí tí wọ́n ní sí ọ, tẹ pé ètò tí wọ́n ṣe nípa rẹ̀, ètò búburú, ètò bí láti bàjẹ́ jẹ́, láti jẹ ti ọmọ àbí láti já ọ wálẹ̀ ni Ọlọ́run sọ pé kò gbé ìgbésẹ̀ yẹn. So tó bá lọ ti tó a lọ tijú wọn, tó torí ẹ̀ tó gbé ìgbésẹ̀ tó yẹ kó gbé níwájú tí Ọlọ́run ní kó gbé, mọ̀ wípé ìwọ ló fi ọwọ́ ara rẹ̀ ṣe ra rẹ̀. Tó bá ti rí bá kò dá mi, kò sí àní-àní tàbí ṣùgbọ́n ó ti wà nínú ewu láti mú kí àánú àti òtítọ́ kó fi ọ́ sílẹ̀. Kí là ń pè ní àánú? Àánú ni Jésù Kristi, oore ọ̀fẹ́ lọ́lọ́run, òtítọ́ òun náà ní ọ̀rọ̀ rẹ̀. So àwọn wọ̀nyí wọn gbọ́dọ̀ fìyàn sílẹ̀. Tí wọ́n bá ti fìyàn sílẹ̀, ó ti tán fún ènìyàn, kò sí nǹkan tó kù fún ènìyàn. Nítorí pé àánú ti wà pẹ̀lú rẹ, òtítọ́ sì wà pẹ̀lú rẹ, oore ọ̀fẹ́ sì wà pẹ̀lú rẹ. Tí ẹni pé kò sí tèmi sì gbàgbọ́ tí mo ní ìdánilójú nínú Ọlọ́run wọ̀nyí àti Jésù Kristi àti Ẹ̀mí Mímọ́ pẹ̀lú ọ̀rọ̀ rẹ̀ wípé láíláí wọn kò ní fi ọ́ sílẹ̀, wọn kò sì ní fèmí náà sílẹ̀, níwọ̀n bá tí a bá sì ti ń gbé nínú ìfẹ́ rẹ̀. Nítorí pé ohun tó sọ ni wípé níwọ̀n bá tẹ̀yin bá ti ń ṣe ohun gbogbo tí mo pa láṣẹ fún yín. Bẹ́ẹ̀ náà nínú ìwé Deuteronomy, ó ní yóò níwọ̀n bá tí ìwọ bá sì ti ń kíyèsí tó sì ń ṣe gẹ́gẹ́ bí àṣẹ tí mo pa láṣẹ fún ọ pẹ̀lú ló wí. So tó túmọ̀ sí wípé láíláí n ò ní fi wá sílẹ̀, àyàfi tí mo bá dẹ̀yìn láti mọ tẹ̀lé ìlànà àti ìfẹ́ rẹ̀, àyàfi tí wọ́n bá dẹ̀yìn láti mọ tẹ̀lé ìlànà àti ìfẹ́ rẹ̀. Èyí tí mo fẹ́ kó porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta láti kí bàbá yẹn wípé ó ṣe fún ìfẹ́ látọ̀ fẹ́ mi, fún ìfẹ́ látọ̀ fẹ́ mi, fún dídára sí mi, láti mọ mú kí àánú rẹ̀ kó má ṣe fi mí sílẹ̀, kí òtítọ́ rẹ̀ kó má ṣe fi mí sílẹ̀, àti láti mọ kọ̀ mi, láti mọ tọ́ mi nígbà gbogbo. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi.
Bàbá, ọmọ, Ẹ̀mí Mímọ́, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ. Mo sọ wípé o ṣé, èyí fún ìfẹ́ láti ọ̀fẹ́ mi, èyí fún dídára rẹ sí mi ní ọ̀pọ̀lọpọ̀, èyí tí ò fi mú kí àánú àti oore ọ̀fẹ́ àtúntọ̀ rẹ kó má ṣe fi mí sílẹ̀ nígbà kọ̀ọ̀kan, èyí tí àánú àti kò fi fi mí sílẹ̀ nígbà kọ̀ọ̀kan, ìjẹ́ pé àánú àti kò fi ní fi mí sílẹ̀ nígbà kọ̀ọ̀kan, nípa oore ọ̀fẹ́ àti ojú rẹ àti ìyọ́nú rẹ. Ọlọ́run ògo, mo sọ wípé o ṣé o. Alágbára, mo sọ wípé o ṣé. Atóbijù, mo sọ wípé o ṣé. Bàbá mi mọ́, mo sọ wípé o ṣé. Ìjìnlẹ̀ fẹ́, mo sọ wípé o ṣé. Èmi nínú èmi ni mo sọ wípé o ṣé ní gbogbo ọ̀nà. Ògo ní forúkọ rẹ Bàbá, ògo ní forúkọ rẹ mọ́. Ayé rẹ gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ọwọ́ agbára, fọwọ́ ìyanu rẹ láyé mi, láti mọ ṣàkóso ayé mi àti láti mọ ṣe tèmi ní àṣepé nígbà gbogbo ní ọjọ́ gbogbo. Ìjẹ́ pé láyé àti láíláí èmi kò ní mọ ìdààmú àti ìkorò. Ògo ní forúkọ rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, nítorí pé nípa agbára rẹ àti títóbi àti àánú àti oore ọ̀fẹ́ rẹ, àìláì àti láíláí èmi kò ní mọ wàhálà, ìdààmú àti ìbànújẹ́ àti ìkorò àti òṣì àṣìṣe. Ògo ní forúkọ rẹ Bàbá, ògo ní forúkọ rẹ Ọmọ. Ayérayé Bàbá, mo sọ wípé o ṣé o. Ológo jùlọ, mo sọ wípé o ṣé. Olóore ọ̀fẹ́, mo sọ wípé o ṣé. Ìjìnlẹ̀, mo sọ wípé o ṣé. Èmi nínú èmi ni. Ògo ní forúkọ rẹ, èyí ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ, èyí ní forúkọ rẹ. Ẹ̀mí àwọn wòlíì, mo gbórúkọ rẹ ga o, àní mo yin orúkọ lógo. Mo gbórúkọ rẹ ga, àní mo fìyìn forúkọ rẹ. Mo gbórúkọ rẹ ga, àní mo ṣe ọ̀nà bá àwọn ọba. Ní gbogbo ọ̀nà mo sọ wípé o ṣé, ní gbogbo ọ̀nà mo sọ wípé o ṣé. Mo júbà rẹ, mo yìn ọ́ lógo ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ìdarí, ìtọ́ni àti àtìlẹ́yìn rẹ nígbà gbogbo, fún ìdarí, ìtọ́ni àti àtìlẹ́yìn rẹ nígbà gbogbo nínú ayé mi, láti máa sọ mí di nílá, láti máa sọ mí di gbígbòòrò fún rere ní ojoojúmọ́, pàápàá jùlọ láti máa ṣàṣepẹ́ ayọ̀ nínú ayé mi, láti máa mú mi sọ̀rọ̀ nínú ògo. Olúwa, ó ṣé, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, mo dá gbogbo ògo ìyìn ọlá padà sọ́dọ̀ rẹ. Mo sọ wípé o ṣé, èyí fún ìrànlọ́wọ́, èyí fún àtìlẹ́yìn rẹ nígbà gbogbo ní ọjọ́ gbogbo nínú ayé mi, èyí fún ìrànlọ́wọ́, èyí fún ìtọ́ni àti ìkọ́ni àti àtìlẹ́yìn rẹ nígbà gbogbo ní ọjọ́ gbogbo ní gbogbo ìrìnàjò mi. Ògo ní fún orúkọ rẹ, èyí ní fún orúkọ rẹ. Ọlọ́run ọmọ ṣé o, àní fún ìsọdá tó ń sọ mi di tó ń sọ mi di gbígbòòrò nígbà gbogbo, àní láti mọ lékèsà, àní láti mọ gba ìgbéga nígbà gbogbo, àní nípa ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn àti ìrànlọ́wọ́ àti ojú rere àti ọ̀nà àti ìtọ́ni àti ìkọ́ni rẹ. Ògo ní fún orúkọ rẹ Bàbá, ògo ní fún orúkọ rẹ Ọmọ, ògo ní fún orúkọ Ẹ̀mí Mímọ́. Atóbi jù Bàbá, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Mo kí ọ, mo yìn ọ́, mo sọ wípé o ṣé. Àní mo kí ọ, mo yìn ọ́, mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ. Mo ṣiṣẹ́ ọ̀dọ̀ àwọn ọba Olúwa àwọn olúwa mímọ́ méjọba, gba ọpẹ́ àti ìyìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo béèrè fún àánú àti oore ọ̀fẹ́ rẹ, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mí di mímọ́. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, àánú àti oore ọ̀fẹ́ rẹ ni mo béèrè fún o. Bàbá, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ àti àṣírí mi jì mí, Olúwa sọ mí di mímọ́. Ayérayé, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ àti àṣírí mi jì mí, Olúwa sọ mí di mímọ́. Wọ́n bá tó ń jẹ́ èmi ni àní ìmọ̀ bẹ̀rù èmi mọ́ fòyà ní orúkọ Jésù Kristi. Àánú àti oore ọ̀fẹ́ rẹ ni mo béèrè fún o. Bàbá, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mí di mímọ́. Àyè tí gbogbo ọ̀nà tó bá fi jẹ́ Ọlọ́run ni, àyè tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni, nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ, Bàbá, dáríjì mi o, Olúwa sọ mí di mímọ́. Nítorí pé wọ́n lọ́ba tó lè dáríjì tó ká lè mọ̀ bẹ̀rù rẹ̀. Àní ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mí di mímọ́. Àní fún ògbà àti ológo sọ mí di mímọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé Bàbá o, ẹ̀jẹ̀ Jésù tó sọ̀rọ̀ Káfárì, nínú ọ̀pọ̀lọpọ̀ àánú rẹ àti ìṣẹ̀lẹ̀ lọ́kàn àti Jésù Kristi àti Ẹ̀mí Mímọ́, gbogbo tá a kọ́ nípa mi ní ibi, ó yá, fẹ̀jẹ̀ Jésù pa wọ́n rẹ́. Ẹ̀jẹ̀ Jésù tó sọ̀rọ̀ Káfárì, ó yá, fi wẹ̀ mí mọ́, fi sọ mí di mímọ́ ní gbogbo ọ̀nà, kí gbogbo tí ń ṣe àmì òkùnkùn àti àpòkùn àti òkùnkùn lára mi, ó yá, kó bàjẹ́, kó gbiná dànù kó lára mi pátápátá. Àní ẹ̀jẹ̀ Jésù tó sọ̀rọ̀ Káfárì, ó yá, fi dá mi láre ní gbogbo ọ̀nà níwájú rẹ gbogbo níbi gbogbo, nípa oore ọ̀fẹ́ àtàánú rẹ àti iṣẹ́ ọlọ́kàn àti Jésù Kristi àti Ẹ̀mí Mímọ́. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi.
Ọlọ́run ayérayé bàbá, irú ọ̀pọ̀lọpọ̀ àánú àti oore ọ̀fẹ́ rẹ àti ojú rere rẹ, àìní ìṣẹ̀lẹ̀ àti Jésù àti ẹ̀mí mímọ́, kí ni ohun tí a kọ nípa mi níbi ní búburú ní àdára, àìní kò lọ ní kíkorò, ẹ̀jẹ̀ Jésù tó jẹ́ kọ́sẹ̀ ní Káfárì, ó yá fi pa wọ́n rẹ́ bàbá, ó yá fi pa wọ́n rẹ́, ó yá fi pa wọ́n rẹ́, ó yá fi pa wọ́n rẹ́. Gbogbo ohun tí a kọ nípa mi níbi ní búburú ní àdára sẹ́, ẹ̀jẹ̀ Jésù tó sọ ní Káfárì, Ọlọ́run ayérayé ò ní ìṣẹ̀lẹ̀ àti Jésù Kristi, nípa ọ̀pọ̀lọpọ̀ àánú àti oore ọ̀fẹ́ rẹ, ó yá fi pa wọ́n rẹ́, ó yá fi pa gbogbo wọn rẹ́, ó yá fi pa wọn gbogbo wọn rẹ́, ó yá fi pa gbogbo wọn rẹ́, ó yá fi pa gbogbo wọn rẹ́. Lẹ́ẹ̀kan sí o, nípa aṣọ ní ìṣẹ̀lẹ̀ lọ́kàn àti Jésù àti ẹ̀mí mímọ́, nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti oore ọ̀fẹ́ rẹ, Ọlọ́run ayé rẹ bàbá ọmọ ẹ̀mí mímọ́, ẹ̀jẹ̀ Jésù tó sọ̀ ní Káfárì, ó yá fi wẹ̀ mí mọ́, fi sọ mi di mímọ́. Ẹ̀jẹ̀ Jésù tó sọ̀ ní Káfárì, ó yá fi wẹ̀ mí mọ́, àní ó fi wẹ̀ mí sọ mi di mímọ́. Ẹ̀jẹ̀ Jésù tó sọ̀ ní Káfárì, ó yá fi wẹ̀ mí mọ́, fi sọ mi di mímọ́. Kí ni gbogbo tí ń ṣiṣẹ́ òkùnkùn iṣẹ́ ọ̀tá lára mi? Àní kí ni gbogbo tí àmì kúrẹ́, ẹ̀yà kó gbogbo ọkọ̀ parí pátápátá, àní gbogbo ọkọ̀ bàjẹ́ pátápátá, àní gbogbo ọkọ̀ sì gbiná dànù kó lára mi. Ayérayé bàbá, ẹ̀jẹ̀ Jésù tó sọ̀ ní Káfárì, ó yá fi wẹ̀ mí mọ́, fi sọ mi di mímọ́. Ẹ̀jẹ̀ Jésù tó sọ̀ ní Káfárì, ó yá fi wẹ̀ mí mọ́, ó yá fi sọ mi di mímọ́. Nígbà àánú àti oore ọ̀fẹ́ rẹ, ní ìṣẹ̀lẹ̀ àti Jésù àti ẹ̀mí mímọ́, ayérayé bàbá, ẹ̀jẹ̀ Jésù tó sọ̀ ní Káfárì, fi wẹ̀ mí mọ́, ó yá fi sọ mi di mímọ́. Ayé mi kò di ọ̀tun pátápátá. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ àní mo tẹnumọ́ nípa ọ̀pọ̀lọpọ̀ oore ọ̀fẹ́ àtàánú àti ojú rere àti ònú àti ìṣẹ̀lẹ̀ àti Jésù àti ẹ̀mí mímọ́, ẹ̀jẹ̀ Jésù tó sọ̀ ní Káfárì, ó yá fi dá mi láre, àìní gbogbo ọ̀nà, ó yá fi dá mi láre níwájú ènìyàn gbogbo, fi dá mi láre níbi gbogbo yòókù kí n lè dé láyè. Ẹ̀jẹ̀ Jésù tó sọ̀ ní Káfárì, bàbá fi dá mi láre sẹ́, ó yá fi dá mi láre, ó yá fi dá mi láre níwájú ènìyàn gbogbo, àní níbi gbogbo yòókù kí n lè dé láyè, àní nígbà gbogbo ní ọjọ́ gbogbo. Ọlọ́run bàbá ọmọ ẹ̀mí mímọ́, ẹ̀jẹ̀ Jésù tó sọ̀ ní Káfárì, fi dá mi láre, ó yá fi wẹ̀ mí mọ́, fi sọ mi di mímọ́, ó yá fi pa gbogbo tí ìṣàkọsílẹ̀ ibi gbogbo yòókù tá lè kọ nípa mi àti tá lè kọ nípa mi sílẹ̀, ó yá fi pa wọ́n rẹ́ pátápátá. Àánú ní gbogbo fẹ́ mo béèrè fún lórúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo fi lè jẹ́ alágbára nínú rẹ̀, láti mọ jólótìtọ́ àti olódodo ní gbogbo ọ̀nà mi, láti má jẹ́ kí oore ọ̀fẹ́ kó bọ́ sọnù mọ́ mi lọ́wọ́ àbí kó kákò lórí ayé mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà, Olúwa gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún o, Olúwa gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún o sẹ́, Olúwa gbé wọ̀ mí lójijì. Èyí tí mo fi jẹ́ alágbára nínú rẹ̀, aṣẹ́gun ṣẹ́gun nínú rẹ̀, àìní láti mọ jólótìtọ́ àti olódodo, àìní gbogbo ọ̀nà mi nígbà gbogbo ní ọjọ́ gbogbo, èyí tí àánú àti oore ọ̀fẹ́ rẹ̀, àìní kò fi ní fi mí sílẹ̀ nígbà kankan, àìní kò fi ní kákó lórí ayé mi nígbà kankan. Ọlọ́run ayé rẹ̀ bàbá, kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀, èyí tí èmi ò fi lè ṣalábòjútó àní àánú àti oore ọ̀fẹ́ àti òtítọ́ àti òdodo rẹ̀ nígbà gbogbo lọ́jọ́ gbogbo ọjọ́ ayé mi, èyí tí kò fi fi mí sílẹ̀ nígbà kankan. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà, ó yá gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà, Olúwa gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún o, Olúwa gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún o, Olúwa gbé wọ̀ mí lójijì. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi fi lè mọ pọ̀ ní ipá àti agbára, ọgbọ́n, ìmọ̀ àti òye nínú rẹ̀, láti lè mọ jẹ́ olótìtọ́ àti òdodo nígbà gbogbo, láti mọ mú kí àánú rẹ̀ kó túbọ̀ mọ fọ̀n lórí ayé mi, láti mọ mú kí òtítọ́ rẹ̀ kó túbọ̀ mọ sọ̀rọ̀ fún mi nígbà gbogbo. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, Ọlọ́run alágbára jùlọ, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, yá gbé wọ̀ mí lójijì. Atóbi jùlọ, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, yá gbé wọ̀ mí lójijì. Ìwọ Ọlọ́run tí ó lákàwé, tí ó lẹ́gbẹ́, tí ò lódiwọ̀n, tí ò lálàá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, yá gbé wọ̀ mí lójijì. Èyí tí mo fi lè pọ̀ ní ipá àti agbára nínú rẹ, àyè láti lè mọ tọ́jú ọgbọ́n àánú àti oore ọ̀fẹ́ àti ojú rere àti òtítọ́ ní nígbà gbogbo. Èyí jẹ́ pé nígbà gbogbo ní ọjọ́ gbogbo, àánú rẹ yóò túbọ̀ mọ pọ̀ sí fún mi ní ayé, yóò túbọ̀ pọ̀ sí lórí ayé mi ni. Àánú rẹ yóò túbọ̀ mọ fọ̀n fún mi ju àtiwá lọ. Òtítọ́ àti òdodo rẹ àní yóò túbọ̀ sọ̀rọ̀ fún mi ju àtiwá lọ. Olúwa, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà, Olúwa gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún o, Olúwa gbé wọ̀ mí lójijì. Èyí tí ó mú kí àánú rẹ ó túbọ̀ mọ fọ̀n fún mi ju àtiwá lọ. Èyí tí ó mú kí òtítọ́ rẹ àní kó túbọ̀ fọ̀n fún mi pọ̀ ju àtiwá lọ. Èyí tí ó mú kí àánú rẹ kó túbọ̀ mọ pọ̀ sí fún mi ju àtiwá lọ sẹ́, bàbá, kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi lè jẹ́ alágbára nínú rẹ̀, Èyí tí mo fi lè pọ̀ ní ọgbọ́n, ìmọ̀ àti òye rẹ ní ọ̀tun ní ọ̀tun lójoojúmọ́, èyí tí mo fi mọ̀ pọ̀ ní ọgbọ́n, ìmọ̀ àti òye rẹ ní ọ̀tun ní ọ̀tun lójoojúmọ́, láti mọ jẹ́ alámòjútó tòótọ́ àti olótìtọ́ àti olódodo ní gbogbo ọ̀nà mi, èyí tí àánú àti òtítọ́ kò fi ní fi mí sílẹ̀ nígbà kọ̀ọ̀kan. Bàbá, kún mi fún ẹ̀mí àtagbára rẹ. Àdúrà rẹ dà? Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún Ọlọ́run ayérayé. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún Ọlọ́run kìkì ògo, kìkì ìyìn, kìkì agbára. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún Ọlọ́run àlèṣe ìwé àlèwí lè ṣe wọ́n Ọlọ́run tí wọ́n Ọlọ́run òdodo. Bàbá ya kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ayérayé, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Àti òjò, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí mo fi lè jẹ́ àní olótìtọ́ àti olódodo nínú rẹ, èyí tí mo fi lè pọ̀ ní ọgbọ́n, ìmọ̀, òye àti ìmísí rẹ, láti mọ sàlámójútó àìrígbà gbogbo, àì láti mọ jólótọ́ àti olódodo gbogbo ọ̀nà mi, àì láti mọ rìn nínú ìfẹ́ àti àṣẹ àti òfin rẹ, èyí tí àánú àti oore ọ̀fẹ́ àti tòótọ́ òdodo rẹ kò fi ní fi mí sílẹ̀ nípa kankan. Àní yóò túbọ̀ mọ pẹ̀lú mi tí ó ti pọ̀ tó ṣe, àní yóò túbọ̀ pọ̀ sí, yóò túbọ̀ fọ̀n fún mi ju bó ṣe ń fọ̀n lọ, àní yóò túbọ̀ fa àánú fún mi ju bó ṣe fa àwọn lọ. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ. Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ. Ìyá iná ẹ̀mí mímọ́ àti agbára mo fẹ́ gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo fẹ́ gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo fẹ́ gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo fẹ́ gbé wọ̀ mí lójijì ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí ìgbẹ́kẹ̀lé mi nínú rẹ nígbà gbogbo ní ọjọ́ gbogbo yóò fi mọ gbòòrò sí lójoojúmọ́, yóò fi mọ gbilẹ̀ sí lójoojúmọ́, èyí tí èmi ò fi ní tẹ̀ sí ìfẹ́ tara mi àbí ìmọ̀ tara mi nígbà kọ̀ọ̀kan lábẹ́ bó ti wù kó rí, èyí tó túmọ̀ sí pé èmi ò ní mọ̀ ṣe ohunkóhun kan nípa ìfẹ́ àti ìmọ̀ àti òye tara mi. Àdúrà rẹ dà? Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè fún agbèwò mi lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè fún agbèwò mi lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè fún ayérayé agbèwò mi lójijì, èyí tí èmi ò fi lè fi ìgbẹ́kẹ̀lé mi sínú rẹ pátápátá, ìjẹ́ pé ìgbẹ́kẹ̀lé mi àti ìrètí mi àti ìgbàgbọ́ mi nínú rẹ, àní yóò tún mọ gbòòrò sí ju tàtẹ̀yìnwá lọ, yóò tún mọ fẹ̀ sí ju tàtẹ̀yìnwá lọ, yóò tún mọ gbilẹ̀ sí ju tàtẹ̀yìnwá lọ, àní yóò tún mọ tayọ sí ju tàtẹ̀yìnwá lọ ní gbogbo ọ̀nà. Àní èmi ò mọ jẹ́ alágbára nínú rẹ bó jẹ́ alágbára lọ. Àní ìgbẹ́kẹ̀lé nínú rẹ, àní yóò mọ sàn àti yóò tún mọ fọ̀ ní ọ̀tún ní ọ̀tún ju tàtẹ̀yìnwá lọ. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ bá pọ̀ bẹ́ẹ̀ lómi mọ̀, àní èmi ò ní mọ̀ ṣe ohunkóhun kan nípa ìfẹ́ àti ìmọ̀ taratara mi, bí kò ṣe nípa ìfẹ́ àti àṣẹ àti ìmọ̀ àti tọ́jà àti dárí rẹ. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ o. Olúwa kún fún agbára rẹ. Olúwa kún fún ẹ̀mí mímọ́. Olúwa kún fún agbára rẹ. Olúwa kún fún ẹ̀mí mímọ́. Bàbá, kún fún agbára rẹ, èyí tí èmi ò fi ní mọ̀ ṣe ohunkóhun kan nípa agbára, ọgbọ́n, ìmọ̀, òye àti ìfẹ́ tara mi, bí kò ṣe tìwọ Ọlọ́run alààyè nìkan ṣoṣo. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ ṣe. Olúwa kún fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí ìgbẹ́kẹ̀lé mi nínú rẹ, ìgbàgbọ́ mi nínú rẹ, àní ìwojú rẹ nígbà gbogbo, àní yóò tún mọ gbilẹ̀, yóò tún mọ gbòòrò sí nígbà gbogbo. Èmi ò ní lè ṣe ohunkóhun kan nípa tìfẹ́ tara mi tèmi àbí tara mi, bí kò ṣe pé nípa ìfẹ́ àti àṣẹ àti tọ́ni àti ìdarí rẹ. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ. Olúwa kún fún agbára rẹ. Olúwa kún fún ẹ̀mí mímọ́. Olúwa kún fún agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí èmi ò fi lè jẹ́ aṣẹ́gun tó jẹ́ aṣẹ́gun lọ nínú rẹ. Nígbà tí ọba ti jẹ́rìí tí oore ọ̀fẹ́ àtàánú àti oore ọ̀fẹ́ àti òtítọ́ Ọlọ́run alààyè àti àánú rẹ̀ bá sì wà pẹ̀lú rẹ̀, kò sí àní-àní, wà jẹ́ alágbára. Kò sí ẹni tí ó lè dojúkọ tí ò ní kábàámọ̀, nítorí pé wàá lù, wàá pa, wàá gbẹ̀mí rẹ̀, wàá fi dára tó bá wù ọ́, kò sì sí nǹkan tí ó ti bẹ̀ jáde. Káwọ́ méjèèjì sókè, pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo fi lè jẹ́ àpáta ìdìgbò nínú rẹ̀, iná àti àrá àjòrò nínú rẹ̀, àní láti mọ kọlù, láti mọ lọ̀lùlú, àní láti mọ jorun gbogbo tí ń jẹ́ ègún, èpè, àti gbogbo tí ń jẹ́ ìjọba òkùnkùn àti agbára wọn, àti gbogbo tí ń jẹ́ ẹ̀bọra, àti gbogbo àwọn tí ń jẹ́ òrìṣà gbogbo, èyí tí ń ṣe ti ẹ̀bọra ti gbé tó ń ṣiṣẹ́ lòdì níbi ní búburú tí èsì fògo àti lógo rẹ̀. Àdúrà rẹ̀ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Atóbijọ́, mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ológojọ́, mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo fi di iná àrá àti àpáta ìdìgbòlù nínú rẹ̀, àní láti mọ kọlù, láti mọ lọ̀lúlù, àní láti mọ jórun tuntun, àní ti gbogbo tí ń jẹ́ ègún, èpè àti májẹ̀mú rẹ̀ gbogbo, àti gbogbo tí ń jẹ́ òrìṣà àti ẹ̀bọra gbogbo, àti gbogbo tí Sátánì àti ìjọba òkùnkùn àti gbogbo agbára pátá. Bàbá, ya kún mi Fún ẹ̀mí àtàgbára rẹ̀. Ayé rẹ̀ Ọlọ́run àmọ́ ya kún fún ẹ̀mí àtàgbára rẹ̀. Atóbi jù, ajagun ṣẹ́gun, aṣẹ́gun mọ́lú, ọ̀yà fún mi nílẹ̀, kún fún ẹ̀mí àtàgbára rẹ̀ sẹ́. Iná ẹ̀mí àtàgbára rẹ̀, àyè láti di àpáta jìgbòlù nínú rẹ̀, láti di iná àtàrà jó nínú rẹ̀, àyè láti mọ kọlù, àyè láti mọ lọ̀lọ́lọ́, àyè láti mọ jó orun gbogbo tí ń jẹ́ ègún, èpè àti májẹ̀mú kùn gbogbo, àti gbogbo tí ń jẹ́ Sátánì àti àrékérekè àti gbogbo ọ̀tá gbogbo, àti gbogbo tí ń jẹ́ ẹbọra àti àwọn gbogbo tí ń ṣe èrè àti òrìṣà àti gbogbo kùn gbogbo, àyè láti mọ jó orun tí ó tú teruteru, láti mọ kọlù, láti mọ lọ̀wọ́ lórí pápátá, àyè láì kò síbi kankan. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ o. Olúwa, kún fún agbára rẹ̀. Olúwa, kún fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára rẹ̀. Olúwa, kún fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára rẹ̀. Olúwa, kún fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí yóò sọ mí di ẹni tí yóò máa rí ojú rere àti àánú rẹ̀ àti ọ̀nà rere rẹ̀ àti ti ènìyàn gbogbo ju ti àtẹ̀yìnwá lọ níbikíbi yòówù kí ọmọ bá dé. Kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí yóò mú kí n máa rí ojú rere àti ọ̀nà rere rẹ̀ àti ti ènìyàn gbogbo nígbà gbogbo lọ́jọ́ gbogbo nínú ayé mi níbikíbi yòówù tí mo bá dé láyé ju ti àtẹ̀yìnwá lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo bèrè fún, agbé wọ̀ mí lódìdí. Àtóbi jù, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ náà agbé wọ̀ mí lódìdí. Ológo tó yògo, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo bèrè, agbé wọ̀ mí lódìdí. Èyí tí èmi ó fi jẹni tí ọmọ rí ojú rere àti ọ̀nà rere rẹ̀ àti ti ènìyàn gbogbo, àìnígbà gbogbo lọ́jọ́ gbogbo níbikíbi yòówù kò kiri láyé, àní ju ti àtẹ̀yìnwá lọ ní ọ̀tún láti sin. Olúwa bá kún fún ẹ̀mí mímọ́ rẹ̀, Olúwa kún fún agbára rẹ̀, Olúwa kún fún ẹ̀mí mímọ́ rẹ̀, Olúwa kún fún agbára rẹ̀, Olúwa kún fún ẹ̀mí mímọ́ rẹ̀, Olúwa kún fún agbára rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún, agbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo bèrè fún, agbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ni mo bèrè fún, agbé wọ̀ mí lódìdí. Àní láti máa rí ojú rere àti ọ̀nà rere rẹ̀ àti ti ènìyàn gbogbo, àìníbikíbi yòówù kò kiri jẹ́ láyé, àìnígbà gbogbo lọ́jọ́ gbogbo níbi gbogbo nígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáláyé ayé sẹ́bikíbi tí wọ́n bá lè jẹ́ láyé, àní ju ti àtẹ̀wájú bó ṣe láṣẹ wá lọ. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ọlọ́run, porúkọ méjèèjì sókè, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àkókò tó fún mi láti mọ kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ ní ànító, ní àníṣẹ́kù, ní àníkúnwọ́dà sílẹ̀, ní àníkúnwọ́dà sílẹ̀, tó bẹ́ẹ̀ tí kì yóò ṣẹ láti gbà àwọn ìkórè tó kún fún ọrọ̀ wúrà, ohun rere àti góòlù àti àwọn ọ̀ṣọ́ mèremère èyí tí ò lẹ́gbẹ́, tí ò lákàwé, tó dára jùlọ láyé àti ní ọ̀run látọ̀dọ̀ rẹ wá. Àkókò tó láti mọ kórè wọ̀nyí tó bẹ́ẹ̀ débi wípé àmọ́ àwọn ènìyàn wọ́n tún mọ jàǹfààní nínú rẹ̀, jẹ́ pé ayé tí wọ́n sì mọ gbà yípadà, yóò sì mọ kún fún ògo àti ìlógo rẹ̀ nípasẹ̀ tí wọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tó mọ rí gbàlà. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára tí mo nílò láti mọ kó àwọn ìkórè wọ̀nyí láti sísun lọ, yá gbé wọ̀ mí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, àní àkókò yìí fún mi, àní láti mọ kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, àní ní àdìsúná ìṣọ́kùnrin ẹni àkókò sílẹ̀, ìkórè ayọ̀ èyí tó kún fún ògo, ọlá, ọrọ̀, wúrà, ohun rere gbogbo, èyí tí ó dákàwé, tí ó lẹ́gbẹ́, tí ó lójú wọn, àìrí ayé àtúnyẹ ọ̀run látọ̀dọ̀ rẹ wá. Bàbá, tó bẹ̀ tí kì yóò ṣe láti gbà, àní kórè àkó àní tó lè ṣẹ́kù, tó bẹ̀ tí yóò ṣe láti gbà débi wípé àmọye igba ènìyàn lọ́nà igba ènìyàn, àní wọ́n mọ̀ jàǹfààní rẹ̀, ayé wọ́n sì mọ gbà yípadà rere, wọ́n sì mọ kún fún ògo àti lógo rẹ̀, àní ayé wọ́n sì mọ rí ìgbàlà rẹ̀ sẹ̀, àwọn ló sì mọ jíjẹ tí yóò mọ fògo àti fún Ọlọ́run alààyè. Ìjẹ́ pé nípasẹ̀ títí wọn náà, àmọye igba ènìyàn àní tó ti mọ rí ìgbàlà rẹ̀, tó ti mọ fògo àti fún Ọlọ́run rẹ̀. Bàbá, kún mi fún ẹ̀mí àtàgbára rẹ̀, àní láti mọ rí àwọn ìkórè wọ̀nyí kó ṣe nípa agbára àti àṣẹ rẹ̀. Bàbá, nínú àánú àti òrùka, ọ̀yà kún mi fún ẹ̀mí mímọ́, ọ̀yà kún fún agbára rẹ̀, ẹ̀mí mímọ́ àti lè mọ kórè ayọ̀ wọ̀nyí, àní orúkọ Jésù àgbéwò mi, ọ̀yà kún fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ṣe, àní láti mọ rí àwọn kórè àwọn èyí ìkórè ayọ̀ ìkóṣe ní gbogbo ọ̀nà, nígbà gbogbo ọjọ́ gbogbo níbikíbi tí mo bá wà. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ń gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo fi gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo fi gbé wọ̀ mí lódìdí. Àní kí mi bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀ ní gbogbo ọ̀nà nígbà gbogbo, àyè tó kún àbáyé àti àṣẹ kù nípa agbára àti àṣẹ rẹ̀. Ògo ní forúkọ rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bí ọjọ́ òní ṣe mọ́, ọ̀yá, gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi àti ìpín mi àti ire mi, mo gbà padà. Àánú Ọlọ́run, òtítọ́ Ọlọ́run, ọ̀yá, ẹ gbà gbogbo ẹ̀ padà fún mi tèlétèlé. Bí ọjọ́ òní ṣe mọ́, gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi àti ìpín mi àti ire mi, mo gbà padà láì kù síbi kankan. Àánú Ọlọ́run, òtítọ́ àti òdodo Ọlọ́run alààyè, Ọ̀yá, tèlétèlé, ẹ gba gbogbo ẹ̀ fún mi láì kù síbi kankan. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bí ìlà ọjọ́ òní ṣe mọ́ nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè, ohun gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, ìpín mi, ire mi, ayọ̀ mi, ìgbéga mi, àṣeyọrí mi gbogbo, èrè rere, ayọ̀ mi gbogbo pátá, àyíkọ́ gbà padà, àyílá ìkú ọyọ kan pátá débi kíbi ó kò lè wà ní orúkọ Jésù Kristi. Àánú àti òtítọ́ Ọlọ́run alààyè, ọ̀yá, gba gbogbo ẹ̀ fún mi láì kù síbi kankan. Àánú àti òtítọ́ Ọlọ́run alààyè, ọ̀yá, gba gbogbo ẹ̀ fún mi láì kù síbi kankan. Àánú àti òtítọ́ Ọlọ́run alààyè, ọ̀yá, gba gbogbo ẹ̀ fún mi láì kù síbi kankan sẹ́yìn. Àníṣe gbogbo tí ń ṣe ẹ̀tọ́ àti ìpín mi àti ire mi pátá, gbogbo tí ń ṣe ìgbéga àti àṣeyọrí mi, ohun rere gbogbo tí ọkàn mi gbogbo ẹ̀ fún, àní mo gba gbogbo ẹ̀ padà báyìí o, ní gbogbo àti jí lọ ní ayé mi sẹ́, lọ́nà kọ́lé òwúta ìgbà jí lọ. Àánú àti òtítọ́ Ọlọ́run alààyè, ọ̀yá, láì kú ọyọ kan níbi kankan, ọ̀yá, gba gbogbo ẹ̀ padà fún mi tèlé-tèlé. Láì kú ọyọ kan níbi kankan, ẹ gba gbogbo ẹ̀ padà fún mi tèlé-tèlé nípa agbára àti àṣẹ ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àánú Ọlọ́run alààyè, òtítọ́ Ọlọ́run alààyè, ọ̀yá, ní gbogbo ọ̀nà, bẹ̀rẹ̀ sí mú mi tayọ, bẹ̀rẹ̀ sí mú mi ṣe rere. Ohun rere gbogbo tí ọkàn mi ń gbòǹgbẹ fún, ọ̀yá, bẹ̀rẹ̀ sí fi rọ̀ mí lọ́rùn láti mọ ní àti láti mọ ṣe wọ́n. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àánú Ọlọ́run alààyè, àánú Ọlọ́run alààyè, òtítọ́ Ọlọ́run alààyè, òtítọ́ Ọlọ́run alààyè. Ó àní bí ọjọ́ mi ṣe mọ́, ọ̀yá, ẹ bẹ̀rẹ̀ sí mú mi ṣe rere ní gbogbo ọ̀nà, ẹ bẹ̀rẹ̀ sí mú mi tayọ ní gbogbo ọ̀nà, ẹ bẹ̀rẹ̀ sí gbé mi ga. Àní ní orúkọ Jésù Kristi, àní ẹ bẹ̀rẹ̀ sí mú mi tayọ, àní ẹ bẹ̀rẹ̀ sí gbé mi ga, ẹ bẹ̀rẹ̀ sí mú mi ṣe rere. Ohun rere gbogbo tí ọkàn mi gbòǹgbẹ fún, ọ̀yá, ẹ bẹ̀rẹ̀ sí fi lé mi lọ́wọ́ báyìí. Àní ẹ bẹ̀rẹ̀ sí kó wọlé mi lọ́wọ́. Àní gbogbo rere tí ọkàn mi gbòǹgbẹ fún, àní ẹ bẹ̀rẹ̀ sí fi rọ̀ mí lọ́rùn láti mọ níṣẹ́. Àánú àti òtítọ́ Ọlọ́run alààyè, ó ní orúkọ Jésù Kristi ni mo sọ̀rọ̀. Ọ̀yá, àní gbogbo rere tí ọkàn mi gbòǹgbẹ fún, àní ẹ bẹ̀rẹ̀ sí rọ̀ mí lọ́rùn láti mọ fi ní, ẹ bẹ̀rẹ̀ sí rọ̀ mí láti mọ ní gbogbo nǹkan wọ̀nyí. Àní ẹ bẹ̀rẹ̀ sí mú mi tayọ, ẹ bẹ̀rẹ̀ sí mú mi ṣe rere, ẹ bẹ̀rẹ̀ sí mú mi gbé, ẹ bẹ̀rẹ̀ sí gbé mi lórí sókè. Àánú àti òtítọ́ Ọlọ́run alààyè, ìjọba sáà ti kọ wípé àìnígbà yìí lèmi yóò tún máa rí ojú rere àti ọ̀nà rere Ọlọ́run àti ènìyàn gbogbo. Àánú àti òtítọ́ Ọlọ́run alààyè, ọ̀yá, bẹ̀rẹ̀ sí mú mi rí ojú rere àti òtítọ́ àti òdodo àti òdodo àti ọ̀nà rere ní Ọlọ́run àti ènìyàn gbogbo. Àní ọ̀rọ̀ sí mú mi tayọ, àní kí bẹ̀rẹ̀ sí gbé mi lórí sókè, ọ̀yá, bẹ̀rẹ̀ sí gbé mi ga. Àní orí gbogbo tó ọ̀yá, bẹ̀rẹ̀ sí mú tí kọ́ tẹ̀ mí lọ́wọ́, ọ̀yá, bẹ̀rẹ̀ sí fi rọ̀ mí lọ́wọ́ láti mọ ní wọn, àní láti mọ tẹ̀mí lọ́wọ́. Àánú Ọlọ́run, ọ̀yá, bẹ̀rẹ̀ sí gbé mi ga sẹ́ni orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ògo ayé mi o, ó yá, bẹ̀rẹ̀ sí ní búyọ̀, bẹ̀rẹ̀ sí ní tàn, bẹ̀rẹ̀ sí ní gbòòrò ní ọ̀tun nípa àánú àti òtítọ́ Ọlọ́run alààyè. Ògo ayé mi bẹ̀rẹ̀ sí ní búyọ̀ ní ọ̀tun, bẹ̀rẹ̀ sí ní tàn ní ọ̀tun, bẹ̀rẹ̀ sí ní gbòòrò sí ní ọ̀tun ju ti àtẹ̀yìnwá lọ fún mi àní gbogbo nígbà gbogbo ọjọ́ gbogbo nípa àánú àti òtítọ́ Ọlọ́run alààyè. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ó ògo ayé mi, gbọ́ ọ̀rọ̀ Olúwa lẹ́nu mi nípa àánú àti òtítọ́ Ọlọ́run alààyè. Èyí tó gbọ́dọ̀ gbé ọ̀rọ̀ rẹ̀ ga ju gbogbo orúkọ rẹ̀ lọ. Ó yá, ní ọ̀tun, bẹ̀rẹ̀ sí ní tàn fún mi sẹ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ó yá, bẹ̀rẹ̀ sí ní gbòòrò fún mi ju àtẹ̀yìnwá lọ. Ó yá, bẹ̀rẹ̀ sí ní fọ̀ níbi gíga ní òkè fún mi ju àtẹ̀yìnwá lọ. Àánú àní ògo ayé mi, àní ní orúkọ Jésù Kristi, nípa àánú àti òtítọ́ Ọlọ́run alààyè, èyí tó gbọ́dọ̀ gbé ọ̀rọ̀ rẹ̀ ga ju gbogbo orúkọ rẹ̀ lọ. Ó yá, bẹ̀rẹ̀ sí ní tàn fún mi ní ọ̀tun, àní ju àtẹ̀yìnwá lọ. Bẹ̀rẹ̀ sí ní gbòòrò fún mi ní ọ̀tun àtẹ̀yìnwá lọ. Ó yá, bẹ̀rẹ̀ sí ní fọ̀ níbi gíga fún mi ju àtẹ̀yìnwá lọ. Àní bẹ̀rẹ̀ sí mú mi fò níbi gíga ju àtẹ̀yìnwá lọ ní orúkọ Jésù Kristi. Àánú ògo ayé mi, ògo ayé mi, ìwọ ni mo bá sọ̀rọ̀, àṣẹ ni èyí o, nípa agbára àti oore ọ̀fẹ́ àtàánú Ọlọ́run àti tọ́dọ̀ Ọlọ́run alààyè. Ó yá, bẹ̀rẹ̀ sí ní tàn àní fún mi ju àtẹ̀yìnwá lọ. Ó yá, bẹ̀rẹ̀ sí ní gbòòrò fún mi ju àtẹ̀yìnwá lọ. Bẹ̀rẹ̀ sí ní fọ̀ níbi gíga fún mi ju àtẹ̀yìnwá lọ. Ó yá, àní bẹ̀rẹ̀ sí ní tayọ fún mi ju àtẹ̀yìnwá lọ sẹ́. Ó yá, bẹ̀rẹ̀ sí tayọ ní ọ̀tun ju àtẹ̀yìnwá lọ nínú ayé mi níbi gbogbo. Ó yá, àní kí n bẹ̀rẹ̀ sí fọ̀ nínú ògo sẹ́. Àní kí n bẹ̀rẹ̀ sí fọ̀ nínú ògo. Àní kí n bẹ̀rẹ̀ sí gbọ̀ fọ̀ nínú ògo sẹ́. Àní kí gbogbo àti tó ògo sẹ́ bí àkí n bẹ̀rẹ̀ sí ní wọ́n bá kiri ju àbúkẹ́ jù wọ́n lọ nípa àánú àti oore ọ̀fẹ́ Ọlọ́run alààyè. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin olóore aláàánú olùrànlọ́wọ́ alátìlẹ́yìn fún mi láti sọ mí di ògo ńlá tí ẹnikẹ́ni ò lè dáwọ́ bò àbí gbé pamọ́, láti sọ mí di ẹni òkè tí ẹnikẹ́ni ò lè mú wálẹ̀ mọ́, láti sọ mí di ògo ńlá tí ẹnikẹ́ni ò lè dojúkọ débi pé wò borí, láti mọ mú gbogbo ìran rere mi wá sí ìmúṣẹ àti láti mọ mi ṣàṣeyọrí ayọ̀ ohun rere gbogbo. Ó yá, àánú Ọlọ́run àti òtítọ́ rẹ̀ nípa májẹ̀mú rẹ̀ tó ga tó tayọ jùlọ, ó dá yín láre. Ọ̀yá, ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ tẹ́ fi kàn mí lára, ọ̀yá, kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí, ká sì bẹ̀rẹ̀ sí pàdé ara wa, kẹ́ bẹ̀rẹ̀ sí ṣàyọ̀mí fún mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́, gbogbo ẹ̀yin olóore aláàánú olùrànlọ́wọ́ alátìlẹ́yìn fún mi láti ibi mímọ́ láti sónù gẹ́gẹ́ bí a ṣe fìdí rẹ̀ múlẹ̀ nínú ìwé mímọ́. Ó àánú àti òtítọ́ àti òdodo àti oore ọ̀fẹ́ Ọlọ́run alààyè nípa agbára ọ̀rọ̀ Ọlọ́run alààyè tó gbéga ju gbogbo orúkọ rẹ̀ lọ́nà. Ọ̀yá, ó dá yín láre sẹ́, ó dá yín láre, kò sí ìdíwọ́ àti ìdènà àti ìtakò kan fún yín mọ́ láti àkókò yìí lọ ní orúkọ Jésù Kristi. Ẹ bẹ̀rẹ̀ sí kàn mí lára. Àyè ohun tó máa ṣẹlẹ̀ tẹ́ fi kàn mí lára láti mọ jísà mi fún mi, láti sọ mi di ògo ńlá èyí tẹ́nìkan lè dáwọ́ àbí gbé pamọ́ mọ́. Ọ̀yá, àyè láti sọ mi di ògo ńlá tẹ́nìkan lè dojúkọ lè kí wọ́n borí, láti sọ mi di ẹni òkè tí ọmọ ohun tí ò lè wà lè mọ̀ tí ọmọ ga sí ní ojoojúmọ́, láti mú gbogbo ọ̀rọ̀ rere mi wá sí ìmúṣẹ láìkò sí mi kankan, àyè láti mọ mú mi ṣàṣúra yóò rere gbogbo láti àkókò lọ. Ìṣẹ̀lẹ̀ bẹ̀rẹ̀ sí ń ṣẹlẹ̀ nípa àánú àti òtítọ́ àti òdodo Ọlọ́run alààyè. Ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ tẹ́ fi tọ̀ mí àti fi tọ̀ mí tẹ́ fi padà wá tẹ́ fi jíṣà mi fún mi, àní ìṣẹ̀lẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Èyí tó lọ́pọ̀ kò sí ìdíwọ́ àbí ìdènà àbí ìdàkọ̀ àbí ìnira kankan fún èmi àti ẹ̀yin mọ́, àní tó lọ́pọ̀ kò sí ìbòjú kankan mọ́ fún yín àti fún èmi mọ́. Òó, ní orúkọ Jésù Kristi, nípa àánú àti òtítọ́ àti òdodo Ọlọ́run alààyè, nítorí ọ̀rọ̀ rẹ̀ tó gbéra ju gbogbo orúkọ rẹ̀ lọ. Ọ̀yá, àní ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ láti kàn mí lára tá fi pàdé ara wa kẹ́ẹ̀fì jẹ́ mi, ọ̀yá, ó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Ọ̀yá, bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Ọ̀yá, ẹ bẹ̀rẹ̀ sí ní gbé mi ga, ẹ bẹ̀rẹ̀ sí fún mi fọ́ ní ògo, ẹ bẹ̀rẹ̀ sí mú mi tayọ, ẹ bẹ̀rẹ̀ sí mú gbogbo rẹ̀ bá sì mú ṣẹ, ẹ bẹ̀rẹ̀ sí mú mi ṣàṣọrí ayọ̀, àní ẹ bẹ̀rẹ̀ sí mú mi pòrò fún rere ṣẹ, àní orúkọ Jésù Kristi, nípa àánú àti ìrẹ̀fọ́ Ọlọ́run alààyè, àní ẹ bẹ̀rẹ̀ jíṣà mi fún mi ní orúkọ gbogbo ẹ̀yin olórí aláàánú olùrànlọ́wọ́ láti lè fi láti lè mi wá. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ẹ ká pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọ̀yá, gbogbo ẹ̀yin ayọlẹ́nu anilára afogunjà ní ayé mi, mi ò fẹ́ mẹ́ni tẹ́ ń ṣe. Àní torí pé àánú fọ̀ fún mi, àánú àti tọ́lọ́run alààyè bẹ fún mi, gbogbo yín pátápátá, àní ìmọ̀ àti ète yín ó di asán lórí ayé mi. Ẹ kú dànù àti ẹ ti gbogbo agbára yín, ìjọba ti kọ́ nípa títí wípé ẹ mú ẹ̀jẹ̀ ayé láàmú yóò bí ọtí wá dúdú, ẹ sì jẹra yín ní àjẹrun ní Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun wí. Ọ̀yá, ẹ bẹ̀rẹ̀ sí ṣòfò dànù, ẹ bẹ̀rẹ̀ sí kú dànù àti ẹ̀yin àti gbogbo agbára yín, ẹ bẹ̀rẹ̀ sí jẹra yín ní àjẹrun, ẹ bẹ̀rẹ̀ sí mọ̀jẹ̀ ní àmúró ní àmúyó. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́, gbogbo ẹ̀yin ayọlẹ́nu anira afogunjà ní ayé mi, gbogbo ẹ̀yin abínú ògo, àní olùdíwọ́ àbólùdènà fún mi, àyìn láti lè fọ̀ nínú ògo, láti mọ gbè, láti mọ gbòòrò fún rere. Èmi ò fẹ́ mẹ́rin tẹ́ ṣe fẹ́ mọ bí tẹ́ fi mọ bó lẹ ṣe jẹ́ ní àwọn tó bá ti fìdí rẹ̀ múlẹ̀ wípé àní ní kó àìjọpọ̀ ẹ kó àìjọpọ̀, ẹ sì mú ẹ̀jẹ̀ ní àmúyó bí ọtí wá dùndùn, ẹ sì jẹ́ ní àjẹrun ní Olúwa Ọlọ́run àwọn ogun wí. Àní láti àkókò yìí lọ, oore ọ̀fẹ́ àti àánú àti òtítọ́ Ọlọ́run alààyè ọ̀yẹ́ ó ti ṣe tèmi ní àṣekó sì wà pẹ̀lú ó sì fọ̀n fún mi. Ìdí mo ṣe ké o láti àkókò lọ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Olúwa Ọlọ́run àwọn ogun ṣe wí, ẹ bẹ̀rẹ̀ sí mú ẹ̀jẹ̀ ní àmúyó bí ọtí wá dùndùn, ẹ bẹ̀rẹ̀ sí jẹra ní àjẹrun, àìláì kò sí ibi kankan, àní àti ẹ̀yin àti gbogbo agbára yẹn, àti ẹ̀yin àti gbogbo ìgbìmọ̀ yẹn. Ọ̀yá, àní ẹ bẹ̀rẹ̀ sí jẹra ní àjẹrun, àní ẹ bẹ̀rẹ̀ sí mú ẹ̀jẹ̀ ní àmúyó bí ọtí wá dùndùn, èyí tó pa inú Olúwa Ọlọ́run àwọn ogun lọ sọ. Ọ̀yá, àní ẹ sọ̀rọ̀ dànù àti ẹ̀yin àti gbogbo agbára yẹn, gbogbo ẹ̀yin afogunjà ní ayọ̀lẹ́nu ní àfihàn ní agbógun ti ní ayé mi, gbogbo ẹ̀yin abínú ògo àti ìṣeré mi pátá, àní ẹ bẹ̀rẹ̀ sí ṣòfò dànù, ẹ bẹ̀rẹ̀ sí ní run dànù, àní àti ẹ̀yin gbogbo agbára yẹn, ẹ di ẹ̀wọ̀n àti ẹ̀pàtẹ̀wé, ẹ mú ẹ̀jẹ̀ ní àmúyó bí ọtí wá dùndùn, ẹ sì jẹra ní àjẹrun ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún iṣẹ́ àṣepé ìgbàlà ọ̀tun mìíràn tó tún ṣe ní ayé mi, fún ìkọ́ni àti ìtọ́ni rẹ nígbà gbogbo ní ayé mi, fún àánú àti ìrọ̀fẹ́ rẹ àti òtítọ́ rẹ, èyí tó mú kó mọ pọ̀ sí fún mi láti mọ ṣe rere, láti mọ tayọ nígbà gbogbo. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, ọmọ, Ẹ̀mí Mímọ́, mo dá gbogbo ògo ìyìn ọlá padà sọ́dọ̀ rẹ̀. Ó fún ìjẹ́rìí agbára àti ìwàláyè rẹ nígbà gbogbo nínú ayé mi. Ó fún àṣeparí tó tún ṣe nínú ayé nígbà gbogbo, fún àánú, òtítọ́ àti òdodo àti ìfẹ́ rẹ àti ìyọ́nú rẹ, èyí tó tún fi bá mi ṣe jà tí wá lọ, èyí tó mú kó tún mọ fọ̀n fún mi jà tí wá lọ, kó tún mọ pọ̀ fún mi jà tí wá lọ, láti mọ mú gbò, láti mọ mú gbìnlẹ̀, láti mọ mú tayọ sí nígbà gbogbo jà tí wá lọ, láti mọ mú mi tinú ògo bọ inú ògo nígbà gbogbo. Olúwa, fún ìkọ́, ìtọ́ni àti ìdarí rẹ nígbà gbogbo nínú ayé mi. Olúwa, o ṣeun. Ayé àmọ́ sọ wípé o ṣe fún gbogbo àṣepayọ̀ tó lógo tó tayọ tó tẹ́gbẹ́ tó lẹ́gbẹ́ tó lójú wọn, èyí tó tún ti ṣe ní ayé mi ní ẹ̀kan ṣe ní ìdájí ní àwòrán. Ògo ni fún orúkọ rẹ, Bàbá, ọmọ, Ẹ̀mí Mímọ́, fún gbogbo tí ṣe ẹ̀kọ́ rere gbogbo pátá àti ìwọ̀n tó ti ṣí. Ògo ni fún orúkọ rẹ. Èyí tí mo ti kí Olúwa síwájú àwọn ọmọ gba gbogbo ògo lọ, ẹ̀yà mọ́ gba gbogbo yìí lọ. Iná Ẹ̀mí Mímọ́, agbára àṣẹ rẹ, ìjọba rẹ, ìmísí rẹ, ìwà láàyè rẹ, láti mọ sọ̀rọ̀ ìgbó sọ̀kalẹ̀, láti mọ tọ́ wa, láti mọ kọ́ wa, láti mọ darí wa, láti mọ mú kí ayé rẹ kó tó mọ gbà yá bó ti gbà lọ, kó tó mọ kún fún ògo àti ìlógo rẹ, kí àánú rẹ kó tó mọ fọ̀ ju bó ti fọ̀ fún wa lọ. Àyè àtàwọn àtàwà níbí àti gbogbo àti gbogbo àti wọ́n wò wá, kí gbogbo ògo yóò sì mọ jẹ́ tirẹ̀. Òṣèlú tó pé ìṣe rí bẹ́ẹ̀.
A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Bàbá mi àtọlọ́run mi, fún mi nírànwọ́ rẹ tó ga jùlọ, kí lérò ká gbogbo ayé pátápátá ó lọ́la orúkọ rẹ, ọba ayérayé. Bàbá mi àtọlọ́run mi, ìjìnlẹ̀ ìfẹ́, fún mi nírànwọ́ Ọlọ́run òtítọ́, kí lérò ká gbogbo ayé, àtìlẹ́yìn òdodo lọ́la orúkọ rẹ, ìbẹ̀rẹ̀ òpin ohun gbogbo. Bàbá mi àtọlọ́run mi, Alpha Omega, ó fún mi nírànwọ́ rẹ, ọba àánú ńlá, kí lérò ká gbogbo ayé pé ìwọ nìkan lọ́ba ò lọ́la orúkọ rẹ. Ògo, ìyìn, ọlá àtọpẹ́ ní forúkọ rẹ, Bàbá, ní gbogbo ọ̀nà, gba ọpẹ́ àti ìyìn. Ọmọ, ní gbogbo ọ̀nà, gba ọpẹ́ àti ìyìn. Ẹ̀mí Mímọ́, ní gbogbo ọ̀nà, gba ọpẹ́ àti ìyìn. Mẹ́ta nínú ọ̀kan, ní gbogbo ọ̀nà, ẹ gba ọpẹ́ àti ìyìn. Títí la ó mọ yìn yín, láti mọ gbé yín ga ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti Bàbá, ti Ọmọ, ti Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó bùkún wa, ó gbé wa ró, ó sọ̀rọ̀ wa dayọ̀. Bá a ṣe ń tẹ̀síwájú, àti àwa tí a wà níbí, àti gbogbo àwọn tí wọ́n ń gbọ́ wa, tí wọ́n ń wò wá, àánú àti òtítọ́ Ọlọ́run alààyè, ó bẹ̀rẹ̀ sí mú ẹnìkọ̀ọ̀kan wa fọ̀ níbi gíga, ó bẹ̀rẹ̀ sí mú ẹnìkọ̀ọ̀kan wa fọ̀ níbi ògo. Ayé ẹnìkọ̀ọ̀kan ò tún rákòrò mọ́, ayé ẹnìkọ̀ọ̀kan ò tún wà nílẹ̀ mọ́, ayé ẹnìkọ̀ọ̀kan ò tún mọ ogun mọ́, ayé ẹnìkọ̀ọ̀kan wa bẹ̀rẹ̀ sí ní tayọ. Ẹ̀rí rírí ayọ̀ tó lógo tó tayọ jùlọ, ó bẹ̀rẹ̀ sí fa àhànú ayé ẹnìkọ̀ọ̀kan wa láti bí gbogbo wa nígun mẹ́rin àgbáláyé. Ẹnìkọ̀ọ̀kan wa bẹ̀rẹ̀ sí bá aláàánú olóore rẹ̀ pàdé. Ẹnìkọ̀ọ̀kan bẹ̀rẹ̀ sí dẹni tó tinú ògo bọ́nú ògo. Bẹ́ẹ̀ ni orí kò sì yí padà, gbogbo ògo sì jẹ́ ti Ọlọ́run alààyè. Oore ọ̀fẹ́ tí Baba, Ẹ̀mí Mímọ́, ó fìdí rẹ̀ múlẹ̀ bẹ́ẹ̀ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo pàlókè.
Àmín, àmín,